Ọlọ́run gbogbo agbára, àwa yìn yín, a gbé yín ga torí pé ẹ pọ̀ ní oore. A darí gbogbo ògo sí ọ̀dọ̀ yín fún èyí tá a ti rí àti èyí tí a tún máa rí. Ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹfà 2020, a wí pé ẹ ṣeun fún àwọn olólùfẹ́ wa lórí afẹ́fẹ́, lórí Facebook àti Instagram àti YouTube. A gbé yín ga, Ọlọ́run wa gba ọpẹ́ wa.
Àmín.
Gba ìyìn wa.
Amen.
Má fi wá sílẹ̀.
Amen.
Yà wá lẹ́nu.
Amen.
Níparí ohun gbogbo ká fìjọba ọ̀run ṣèrè jẹ́.
Amen.
Gbogbo ẹ̀yin agbára ìdíwọ́dènà, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin agbára tó lè má jẹ́ ká dé prógámù ní ṣe, ẹ wá ìbáwí Ọlọ́run.
Amen.
Gbogbo ọkàn tí ó gbọ́, ẹ ó rí ìyanu.
Amen.
Ẹ ó rí iyì.
Amen.
Ìbùkún lẹni tó bá bùkún yín.
Amen.
Ẹni tó bá fi yín ré, a ó fi ré.
Amen.
Ẹ ó sì tinú ìyanu bọ́ sí ìṣẹ́gun.
Amen.
Jésù Olúwa àtagbára wa.
In Jesus Christ our Lord and our might we pray.
Gbogbo wákàtí ẹ̀ tó tẹ̀síwájú, a máa dìde dúró, a máa jọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
All of us, before we proceed, we all stand up and they give thanks to God.
Ẹ̀yin tẹ́ wà nínú ilé, ẹ jẹ́ ká jọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Those of us at home, let us stand.
A ti wà lórí Fìtílà Ọlọ́run World Outreach orí Facebook page wa.
Fìtílà Ọlọ́run World Outreach. On our Facebook page.
Ẹ o aden a ti wà lórí Olúṣẹ́gun Adéoyè Facebook account wa.
We are on Olusegun Adeoye Facebook account also.
A sì ti wà ní orí Fìtílà Ọlọ́run Facebook account.
Also on Fìtílà Ọlọ́run Facebook
Ẹ tún lè darapọ̀ pẹ̀lú wa.
You can also join us.
Ṣẹ́rí ẹ̀yin tẹ́ bá lórí Facebook, ẹ lè ṣèrànlọ́wọ́ kan fún wa.
Those of you on the Facebook, you can help us.
Ẹ lè bá lọ sórí Instagram yẹn díẹ̀ kẹ́ tún padà sórí Facebook.
Give you thanks, Everlasting Father. Thank you for being with us. Thank you for being with our family. Thank you for being with our husband, our wife, our children, our church, and even the head. Thank you that you have been there for us, always been there for us. Thank God. Thank you, Lord. Thank you, Lord. We exalt you, Lord. Daddy Lord, we want to thank you. Daddy Lord, we want to say ẹ ṣé o. Daddy Lord, we want to say ẹ ṣé o. We want to thank you for you are our supporter. You have been supporting us all the time. Always, whenever we call on you, O Lord, you are always with us. You are always with us, with our church. Daddy Lord, we thank you. We exalt you. We want to appreciate you. Give thanks to you, for you have always been there for us. Daddy Lord, everlasting Father, Kings of a King, the King of the Kings, we thank you for making us to be alive. It is only the living that can praise you. It is only the living that can understand your worthy. You are worthy to be praised. You are worthy of our praise. You are worthy of our praise today, O Lord. Daddy Lord, we appreciate you. Lord, we thank you. Ancient of a day, we cannot quantify your name.
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, ọba àwọn ọba ṣé, Olúwa àwọn Olúwa ṣé, Ọlọ́run alágbára, àgbèyíga, àwa mọ̀ lóore, àwa mọ̀ lóore, àṣeyí lọ́ba, Olúwa ẹgbà ọpẹ́, Olúwa ẹgbà ọpẹ́, Olúwa ẹgbà ọpẹ́, ẹ̀bí náà ẹgbà yìí, àtẹ̀bíjọ ẹgbà ọpẹ́ wa, Ọlọ́run alágbára, àwa yìí, Ọlọ́run asọ̀rayọ̀, Olúwa ṣé o, àpépẹ́ iṣẹ́ wa dayọ̀, ẹ̀bí náà ṣe, àtẹ̀bíjọ ṣe, ọba àwọn ọba ṣe, ìdíwọ́ àdúgbà àgbo orúkọ làyíga, ẹ̀yin lọ́ba àwọn ọba, ẹ̀yin lolúwa àwọn Olúwa, ẹ̀yin lánàá, ẹ̀yin lónìí, ẹ̀yin tí lẹ́yìn pẹ̀kú, Ọlọ́run alágbára, ògo ni fún orúkọ yìí, ògo ni fún orúkọ yìí, Ọlọ́run ìyanu, ògo ni fún orúkọ yìí, orí ẹgbà ọpẹ́ wa, orí ẹgbà ọpẹ́ wa, orí ẹgbà ọpẹ́ wa, orí ẹgbà ọpẹ́ wa, ẹ̀yin ẹgbà yìí wa, adarí gbogbo òwúrọ̀ yìí, ànífẹ́ ṣe o, ànífẹ́ ṣe o, ohun tẹ̀ ti ṣe, èyí tẹ̀ sí lọ́wọ́lọ́wọ́, èyí tẹ̀ máa tún ṣe, Ọlọ́run alágbára, ẹ̀mí máa ṣe, ẹ̀mí máa ṣe, atóbìkẹ́ ṣe, orí ẹgbà ọpẹ́ wa, orí ẹgbà ọpẹ́ wa, ẹ̀mí máa gbà yín wá, ọba àwọn ọba ẹgbà ọpẹ́ wa, orí àwọn orí ẹgbà yín wá, Ọlọ́run ìyanu ẹ ṣe, fún jíjẹ, fún mímu, fún níná, fún lílò, fún ìjáde, ìwọlé wa, ìwọ mọ́tò wa, ìfẹsẹ̀rìn wa, ẹ̀ Jẹ́ ká ṣìrìn, ẹ jẹ́ ká ṣìjẹ, ẹ jẹ́ ká ṣìlẹ̀tẹ̀, ẹ jẹ́ kí bí ó bá wa.
That you have always been
Ọlọ́run yá wa gbé yín ga, àgbé yín ga o, àgbé yín lógo, àgbé yín lógo, lórí gbogbo àgbáyé wa, lórí gbogbo Nàìjíríà, lórí gbogbo Ìbàdàn.
Ẹ ṣé, ẹ ṣé. Jésù Olúwa àti agbára.
Christ our Lord.
Ọlọ́run wa, lẹ́ẹ̀kan sí, a yìn yín lógo, gba ọpẹ́ wa.
Once again, we give glory to you.
Adarí gbogbo ògo sí ọ̀dọ̀ yín fún oore ọ̀fẹ́ tá a rí gbà.
We direct all the greatness back to you.
Ipá nínú ọlá, àṣírí nínú ògo, ògo nínú ìgbìmọ̀.
Secret in glory. Glory in the council.
Àgbéyìnká, ẹ gba ọpẹ́ wa.
We exalt you, accept our thanks.
Jésù Olúwa àtagbára wa.
In Jesus Christ our Lord and our mighty pray.
Àmín lórúkọ Jésù.
You are blessed. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo àwọn ènìyàn wípé ẹ káàbọ̀ sórí abala Fìtílà Ọlọ́run World Outreach page.
Once again, we greet everybody that you are welcome onto this page. Fìtílà Ọlọ́run World Outreach page.
Yes. Lórí page yẹn, a sì ń bẹ̀ àwa ènìyàn wípé ẹ bá wa máa like ẹ̀ tàbí kẹ́ ẹ follow ẹ̀.
Under the page, we are beseeching please like it or you follow it.
Ẹ jọ, program tá a fẹ́ ṣe lénìí,
The program that we are having today,
kì í mi ò wá after viewer tó pọ̀.
I'm not after Operu.
Ìgbà tí rí èèyàn 100, ìyẹn àwọn èèyàn tó bá fẹ́ bá mi wò délẹ̀.
If I can get 100, people who want to start from the beginning to the end,
Olóbi jẹ́ pé ẹ lè rí lábẹ́ program pé sponsor mi kì í sponsor fún program fún wa lórí afẹ́fẹ́.
You cannot see under any program that it is people who will watch it,
Àwọn èèyàn tó máa bá mi wò dáadáa, ẹ bá mi wo àwọn ibi tí ó bá kù díẹ̀ káàtó, àwọn ibi tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ kí á mọ̀.
help me to watch area that remain that needs adjustment, areas that need adjustment. Please let us know.
Ṣe rí àwọn network failure tá a máa ń bá pàdé yẹn, ó láwọn kankan tá a tó ti ṣe lénìí.
Failure that will always come across. There are certain amendments that we have done help us to check it and watch it comment.
Ẹ bá wò dáadáa, kẹ́ comment, ẹ bá farabalẹ̀ wò dáadáa. Ẹ wo production ni ẹ, everything níbi tó bá kù sí, ẹ jẹ́ ká mọ̀.
Look at the production and what remains, let us know.
Ẹ tẹ́ ẹ message wa kẹ́ jẹ́ ká mọ̀.
And the message us.
Lórúkọ Jésù, yóò dáa fún gbogbo wa.
It shall be well with you in Jesus.
A ti wà lórí Fìtílà Ọlọ́run World Outreach International page.
We are on Fìtílà Ọlọ́run World Outreach International page.
Then Olúṣẹ́gun àti Fìtílà Ọlọ́run Facebook account page.
And again, Olúṣẹ́gun and Fìtílà Ọlọ́run
A ti wà lórí Instagram, Fìtílà Ọlọ́run 1.
We are on Instagram. Fìtílà Ọlọ́run
Ẹ máa bá wa ẹ máa bá wa pe àwọn èèyàn wá sí orí afẹ́fẹ́.
Invite people onto the air and put it on your watch list.
Ẹ fi sórí watch list yín. Mo bẹ̀ wá, ibùgbọ́n ẹ jẹ́ kó wà nínú ní abẹ́ Facebook tí yín gangan ní tó jẹ́ tẹ̀yìn gangan ń operate.
Let it be under your Facebook also. And I where you are operating.
Kí ẹ bá máa share ẹ̀ lọ lábẹ́ ẹ̀.
And begin to share it under.
Mo gbàdúrà wípé ohun gbogbo tí ọkàn yín fẹ́ ló máa ṣeé ṣe.
And I pray that everything that your heart desires shall be possible.
Ẹ ò ní dààmú.
You will not be trouble.
Ẹ máa rí bá ti ṣe.
You will get You will get it.
Ẹ máa rí ọ̀nà gbégbà. A máa gbàdúrà bí tájòkó sí yìí.
We are going to pray well.
Olúwa, a fẹ́ rí yín.
Lord, we want to see you.
Olúwa, a fẹ́ rí yín.
Lord, we want to see you in our In today's program, we want your mercy to be with us.
Nínú program tèmi, a fẹ́ kí àánú yín kó bá wa gbé. A fẹ́ rí ọwọ́ yín ní gbogbo àgbáyé.
We want to see your mighty hand all over the world.
Wọ́n jẹ̀mú àjàkálẹ̀ àrùn àti ìyàn tí wọ́n ló tún máa tẹ̀lé.
Covenant of a COVID-19 And the famine they said it will fall.
A fẹ́ gbúrú ẹ̀ mọ́.
We don't want to hear anything about the famine, pandemic,
Àtàjàkálẹ̀ àrùn ni o, àti ìyàn ni o. Olúwa bá kásẹ̀ nílẹ̀. Ẹ jẹ́ ká gbàládùá.
Ní orúkọ Jésù.
In the name of Jesus. Father, we don't want anything that has to do with the pestilence, anything that has to do with the pandemic COVID-19. That the Lord, we want you to take glory. We want you to take all the glory. Anything that has to do with the hardship, that the Lord, we don't want it again. Take them away. Wipe them away. Flush them away. In the mighty name of our Lord Jesus Christ. Pandemic COVID-19 disease that the Lord, we want you to take them away. Hardship that say people say it will follow after. We don't want it.
Torí pé ṣé àánú yín dúró.
That the Lord remove it for us. That the Lord wipe it away.
Jésù Olúwa àtàgbára wa.
In Jesus Christ our Lord and our mighty pray.
Gbogbo ẹ̀yin èèyàn Afẹ́nifẹ́re mi.
All our lovers, the beloved ones.
Tí ẹ bá wo program táwa ń ṣe yìí, a ò ṣe nítorí owó, ṣùgbọ́n nítorí ìgbàlà àwọn èèyàn kan.
If you look at this program, we are not doing it for money, but for the salvation of others.
Àwọn tó wà ní lóyìnbó, tó wà ní ilẹ̀ aláwọ̀ dúdú àti ní gbogbo àgbáyé.
People in abroad, that in Black Africa, and in all over the world.
Àwọn kan wà tí wọ́n nídìí irú ọ̀rọ̀ tá à ń sọ yìí.
There are some people that need this message.
Tí wọ́n bá àwọn ọmọ kí gbogbo àwọn tó wà lórí Facebook náà tó ṣe live lórí Facebook.
I greet everybody that are doing live.
Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ gbàgbọ́ pé program ìtàn bá ṣe, àwọn ọmọ fún wa lówó, a ò gbowó níbẹ̀.
A lot of people believe that this program will do it, that they will give them money. We are not receiving any money.
Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tẹ́ ń ṣe program lórí live yẹn.
Also people that do program online, I greet you.
Mo kí yín o, torí pé lákòókò yìí, tí kì í bá ṣe program tẹ́ ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àti ronú kú.
Because this time, if not for the program that we embark on, a lot of people will have And that the program
Àwọn program yìí ló sì mú ọ̀pọ̀lọpọ̀ lọ́kàn lé. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ti ń lo live program yìí láti máa lu jìbìtì, Ọlọ́run á fún yín ní èrè ẹ̀.
people that are using this live program to fraud, the Lord will give you the reward.
Daddy àti mummy, theme wa lẹ́nìí, ó máa yà wá lẹ́nu.
Daddy and mommy, our theme for today, it will be embarrassed.
Ẹ̀yin tẹ́ wà, ẹ̀yin ikọ̀ mi gan, ó máa yà mí yẹn lẹ́nu láti mọ ibi tí mo ti mú theme yẹn jáde.
My crew will surprise to know where I brought that Areas where you're supposed to get joy, it was like Those are the things we call mountain.
yẹ kó ti rí ayọ̀, ẹkún ló ń rí. Àwọn là ń pè ní òkè. Daddy àti mummy, gbọ́ òun Olúwa lé ẹnu mi.
Daddy and mommy, hear the voice of a God from me.
Gbogbo àwọn òkè èyí tó ń dí ayé ẹ lọ́wọ́, lórúkọ Jésù, òkè, àwọn òkè ńlá, àwọn òkè ìbànújẹ́ tó ń dí ayé ẹ lọ́wọ́, òkè gbèsè, mountain náà ni tó ń dí ayé ẹ lọ́wọ́, Olúwa rán mi sí ẹ, wọ́n máa gbiná lórúkọ Jésù.
All mountains that is stopping your life. In the name of Jesus. All this a mountain. All this a mountain of that is disturbing your life. Mountain of that is stopping your life. Lord send me to you. They all catch fire in the name of Jesus.
Àwọn admin ní àwọn tí rẹ ní kankan tó mọ bí tá a dé.
The admin said none of people signify where we stop.
Matthew 17.
Ìhìnrere Matthew orí 17, when
Nígbà tí Jésù wo ọmọ yẹn sàn tán, tí àwọn ọmọ yẹn wá, ọmọ ẹ̀mí Jésù wá bá Jésù,
Jesus healed that son, and the disciple, they came silently to Jesus.
Kí ló dé táwọn ò lè wò sàn?
Why can't we heal that son?
Ibẹ̀ ni mountain must move ti jáde.
That is where we said the mountain must move came out.
Matthew 17, a ti wà ní verse 17 now. Yes.
Jésù sì dáhùn, ó wí pé, ìran aláìgbàgbọ́ àti alárékérekè yìí, èmi ò ti bá yín gbé pẹ́ tó, èmi ó sì ti mú sùúrù fún yín pẹ́ tó? Gbé ọmọ náà tọ̀ mí wá níhìn. Jésù sì bá a wí, ẹ̀mí èṣù náà sì jáde kúrò lára rẹ̀, a sì mú ọmọ náà lára dá ní wákàtí kan náà. Nígbà náà ni àwọn ọmọ ẹ̀yìn Jésù tọ̀ wá lẹ́yìn, wọ́n bi í pé, èéṣe tí àwa kò fi lè lé e jáde? Jésù sì wí fún wọn pé, lóòótọ́, nítorí aláìgbàgbọ́ yín ni. Lóòótọ́ ni mo sá nítorí àìgbàgbọ́ yín ni.
Àìgbàgbọ́ yín ni.
Lóòótọ́ ni mo sá wí fún yín, bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bí hóró irúgbìn mustadi, ẹ̀yin ó wí fún òkè yìí pé, ṣí níhìn lọ sí ọ̀hún, yóò sì ṣí.
Òkè yìí pé ṣí nídìí lọ sí ọ̀hún.
Kò sì sí nǹkan tí kì yóò lè ṣe. Ṣùgbọ́n irú èyí kì í jáde lọ
bí kò ṣe nípa àwẹ̀ àtàwẹ̀.
àdúrà àti àwẹ̀.
Fasting and prayer.
Ṣe ti rí pé ibi ṣe ti pé continuity ni?
Can you see? That is a ń tẹ̀síwájú ni.
Àbí?
Yes, sir.
Ẹ̀yin yẹn pàtẹ́wọ́ fún Joa.
A round of applause for Joah, the man of God, Joah.
Daddy àti mummy, àwọn rí i pé ibi tí mountain ti jáde ni.
Daddy and mommy, we could see that is exactly where mountain come out.
Mountain must move.
Òkè gbọ́dọ̀ ṣí Now let's get to the proper.
Ẹ wá yẹ ká bọ́ sórí ẹ̀ báyìí. Kí ni òkè ìṣòro ayé ẹ̀?
What is the mountain of a problem of your life?
Ṣé àìrọ́mọbí ni?
Is it barrenness, not having child, not having job,
Àìrí iṣẹ́ ṣe ni? Àìní ìgbéga ni?
Not having promotion, Not having a peace in the body?
Àìní àlàáfíà ni? Ó tiẹ̀ ń ba àwọn èèyàn lẹ́rù báyìí láti lọ sí hospital nítorí tó bá lọ, ṣé àìlera àgọ́ ara ẹni, àìsàn ọ̀sọ̀ọ̀sẹ̀, oṣù kankan, oṣù mẹ́ta mẹ́ta, oṣù mẹ́ta mẹ́ta, oṣù mẹ́fà mẹ́fà.
Even some people are go to the hospital because when they go there, they see that the sickness of a body, the sickness, weekly sickness, every month, 3 3 months, of every Of every
Olúwa sọ fún mi pé lẹ́ni ló máa dópin lórúkọ Jésù.
told me today is it in the name of Jesus.
Pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí mi láyé, pẹ̀lú gbogbo èrò tààrò níbí ro sí mi, pẹ̀lú gbogbo èrò tó ti tọ́ sí mi tẹ́lẹ̀, ìrẹsà ló gbé mi dìde láyé. Ọlọ́run bàbá gbà, iṣẹ́ rẹ̀ kọjá àfẹnusọ. Ìyá yẹn, microphone yẹn súnmọ́ ẹnu jù. Ìwọ ló ṣẹ̀dá omi ọ̀sà táyé kan ò mọbi tó ti wá. Ó ṣẹ̀dá omi òkun tẹnìkan ò rí díẹ̀ òye. Ó tóbi ní Síónì, ó sì ga ju gbogbo orílẹ̀-èdè lọ. Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ, Olúwa? Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ ni mo bá. Ọba mímọ́ Jèhófà, mo bẹ̀rù rẹ, mo bẹ̀rù rẹ o. Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ
ń bà mí.
Báyé tító, kò sọ́ba tó dàbí rẹ. Àwọn onísáyẹ́nsì ayé yìí gbìyànjú títí.
See you people that comment.
Ó máa ń dùn mí fún yín.
It's a pity.
If you don't understand anything, it's better for you to keep silent.
Bẹ́ẹ̀ bá mọ nǹkan kan, ó dáa kẹ́ ẹ panu mọ́, ẹ dákẹ́.
Ẹ Jésù wípé èèyàn lè gbàdúrà ní yàrá ẹ̀.
And Jesus said that one can pray inside his room.
Kò ní láti lọ sórí òkè.
You don't need to go to the mountain.
Kò ní láti lọ ṣọ́ọ̀ṣì.
You don't need to go to the church.
No, ẹ lọ ka bí tí Jésù sọ Matthew 6. No, rárá mi ní kẹ́ ṣe.
And don't open it.
Ó lóhun tó ṣẹlẹ̀ ń bẹ̀.
It said there's something that happened.
Gbogbo ìgbé ayé Jésù nínú ilé Ọlọ́run àti orí òkè ló ti lò.
All the life in the house of God and on the mountain he used it there.
Bíbélì ó New Testament, májẹ̀mú titun, ó endorse méjèèjì yẹn.
Májẹ̀mú titun.
Mama, please, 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 I want you to follow me.
The New Testament approved the two.
Ó fi méjèèjì tẹ́lẹ̀.
Approved the two.
Daddy àti mummy.
Daddy and mommy.
Bíbélì wípé ó fi ẹsẹ̀ méjèèjì múlẹ̀.
The Bible says it has established the two facts.
Ọ̀rọ̀ náà jẹ́ ká mọ̀ pé in First Samuel 1 nìyẹn.
Ní Samuel kìíní.
Ó jẹ́ ká mọ̀ pé èèyàn mẹ́ta ló máa ń lọ sínú ilé Ọlọ́run lọ́dọọdún.
made us to understand that three people go to that month.
Lákòókò yẹn, ṣọ́ọ̀ṣì ò tí sí lákòókò.
There was no church.
Ó ní ibì kan pẹ́ ló wà ní gbùngbùn ilẹ̀ Ísírẹ́lì.
It's only one place in the Israel.
Ṣílò níbẹ̀ yẹn.
And that place was called Shiloh.
Ibi yẹn ní gbogbo Ísírẹ́lì ti máa ń ṣe ìsìn.
That was the only place where Israel But today, in your front of your house, beside your house, at the back of your house, what will make I have not heard I have never about gospel.
Ṣùgbọ́n lẹ́nìí, níwájú ilé ẹ̀ ṣọ́ọ̀ṣì, lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ ṣọ́ọ̀ṣì, lẹ́yìn ilé ẹ̀ ṣọ́ọ̀ṣì, ohun tí wàá wá fi wí pé mi ò gbọ́ ìrere, mi ò tiẹ̀ gbọ́ nípa ẹ̀, wàá wá sọ fún mi ìrere ti káàkiri báyìí.
Gospel is all over.
Bíbélì wípé wọ́n máa ń lọ lọ́dọọdún.
And the Bible They go annually.
Bí wọ́n ṣe lọ́dọọdún yẹn tó, èèyàn mẹ́ta ni.
As they were going yearly, Three people.
Tẹ́lẹ̀ èèyàn méjì ni, Ẹlikánà àti Anna.
Before it was two. Elkanah and the Anna.
Ṣùgbọ́n torí pé Anna ò bímọ, òun ni Ẹlikánà ṣe fẹ́yàwó mi.
But because Anna was barren, that is why Elkanah married another wife.
Àwọn pè ní Pẹ̀nínà.
Penina place in the
Jọ̀wọ́, ṣẹ́rí ìdílé tí ọkọ bá fẹ́yàwó mi, ẹ bèrè lọ́wọ́ ìyàwó tó kọ́ fẹ́yẹ̀ pé ṣé o ṣojúṣe rẹ?
where the husband Said, did you do your responsibility?
Obìnrin tí ò bá ṣojúṣe ẹ̀, tí ọkọ bá fẹ́yàwó mi lé lórí, kò sí ẹ̀ṣẹ̀ ní ibẹ̀.
The woman that the husband There is no sin there.
Kò ṣojúṣe ẹ̀.
They did not do her
Àkókò tó yẹ kí Anna gbàdúrà, kò gbàdúrà.
That time Anna supposed to pray. She did not pray.
Bíbélì wípé ṣùgbọ́n nítorí pé Anna ò gbàdúrà rárá, a fẹ́ obìnrin kejì lé, a sì pè ní Pẹ̀nínà.
And the Bible recorded. But because Anna did not pray very well, the other woman was married, and we called her Penina.
Bíbélì wípé Pẹ̀nínà sì bímọ, Anna ò bímọ.
And the Bible says Penina gave birth to Anna did not give birth to Every year, go and pray at the Shiloh, where Eli Something happened.
Ọmọ lọ́dọọdún láti lọ gbàdúrà ní Ṣílò, níbi tí Élì wà. Nǹkan kan wá ṣẹlẹ̀. Ẹ bẹ̀ láti ẹsẹ̀ ìkẹta.
Verse 3.
Ọkùnrin yìí á máa ti ìlú rẹ̀ lọ lọ́dọọdún láti sìn àti láti ṣe ìrúbọ sí Olúwa àwọn ọmọ ogun ní Ṣílò. Ọmọ Élì méjèèjì, Hófní àti Fíníásì, àlùfáà Olúwa, wà níbẹ̀. Nígbà tó sì di àkókò tí Ẹlikánà ṣe ìrúbọ, ó sì fi ìpín fún Pẹ̀nínà aya rẹ̀ àti fún gbogbo àwọn ọmọ rẹ̀ ọkùnrin àti fún gbogbo àwọn ọmọ rẹ̀ obìnrin. Ṣùgbọ́n Hánà ni òun fi ìpín ẹni méjì fún, nítorí tí ó fẹ́ Hánà, ṣùgbọ́n Olúwa ti sé e ní inú. Orogún rẹ̀ pẹ̀lú a sì máa tọ́ gidigidi láti mú bínú, nítorí tí Olúwa ti sé e ní inú, bí òun ti máa ń ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún nígbà tí Hánà bá gòkè lọ sí ilé Olúwa. Bẹ́ẹ̀ ni Pẹ̀nínà yìí máa ń bà á ní inú jẹ́, nítorí náà a máa sọkún, kò sì jẹun. Nígbà náà ni Kánà ọkọ rẹ̀ sọ fún pé, Hánà, èṣe tí ìwọ ń sọkún? Èṣe tí ìwọ kò sì jẹun? Èṣe tí inú rẹ̀ fi bàjẹ́? Èmi kò wá sọ fún ọ ju ọmọ 10 lọ bí?
Wọ́n bọ̀ màmá.
I'm coming.
Gbọ́ mi.
Hear me.
Àwọn àkókò kan wà
There are certain times
nígbà tí ìṣòro bá dé, ohun tó o máa ṣe nìyí.
when problem comes, this is what you will do.
Ẹni tó lè gbà ọ́ là,
So the only person that can deliver you, save you, you're supposed to follow that person.
òun ló yẹ kó o tẹ̀lé. Mo ń bọ̀, ìyá mi, orin gùn mí, mo fẹ́ kọrin kan náà.
I want to sing a song.
Orin àwọn ìyàwó wà pé.
And that song goes like this.
Amen.
Amen.
Ẹ wo orin kan, wọ́n wá gun pọ̀, wọ́n gun mọ́ṣẹ́ dúdú, wọ́n wá gbé fún pàdé yẹn.
They prepare
Pàdé ọ̀sẹ̀nsìn.
a concoction for Paddy Odensin.
Eku méje,
Seven rats,
àtàrẹ méje,
seven alligator pepper,
pẹ̀lẹ́ méje, Wọ́n á gbé pọ̀.
and some other things. Seven. They now mixed them together
Wọ́n gun mọ́ṣẹ́ dúdú,
with the black soap
wọ́n wá gbé fún pàdé yẹn Pàdé ọ̀dẹ̀nsìn.
as a concoction and give it to Paddy. Paddy Dedere.
Òṣìkà máa ṣèkà mọ́ o.
Ìka gbóníkà o. Ẹ wo nǹkan tó náà gún pọ̀ yẹn.
You see that thing that they mix together?
Ẹ rí i pé ìtànjẹ ni.
They say it's a deceit.
Kí mo pè é?
Don't you know it is a deceit?
Ìtànjẹ ni.
Deceit.
Ẹnìkan ṣoṣo
The only one person
tó lè yà yí ẹ lẹ́nu,
that can surprise your life is Jesus.
òun ni Jésù. Ẹ̀rọ nìkan.
Look at another song.
Òjò ní wá o bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá o. Ẹnìkan sẹ́ni ó ṣe báyìí pé káre mo ti bó ti sẹ́ndẹ̀.
Somebody was giving kudos to the man of God.
Ó ti dá mi lójú pé ẹni bínú wa èní roko síbi àti jẹ, tó bá roko síbi àti jẹ, ẹni pọnmi síbi àti mu, tó bá jàjà pọnmi síbi àti mu, ẹni mọ ọ̀nà tó máa gbà. Dádì gbọ́ mi.
Daddy, hear me.
Ohun ẹnìkan ṣoṣo tí ò ní bá ìtànjẹ nínú ẹ̀,
The only one person that you can never find a deceit in him is Jesus Christ our Lord.
òun ni Jésù Kristi Olúwa wa. Àwọn tí wọ́n fi ń tàn ẹ́ yẹn, ẹ ò ṣe kú ònú ẹ̀.
What that thing they used to deceive you, why don't you stop it and get out of it?
Ẹ wá gbọ́.
You don't you hear?
Eku méje,
Another one. Seven rats, mice, seven alligator pepper,
àtàrẹ méje, ẹ́ pẹ̀lú àtòrí méje.
And is it a
Àtòrí wọ́n wá gún pọ̀, wọ́n gún mọ́ṣẹ́ dúdú, wọ́n wá pé fún bàdí yẹn, pàdí ọ̀dẹ̀nsìn.
seven? They now mix it together. They mix it with a black soap. And they give it as a concoction to Padi Odensi.
Ẹ mọ̀ tó mọ̀ ọ̀dẹ́nsìn no moron ni ọ̀yà kẹsàn òyìnbó ẹ̀ ní moron ni kò ní kẹsàn kọ́ ọ̀dẹ́nsìn.
You don't know the meaning of Odensi. Okay.
Dádì àti mọ́mì, ó ṣe padà sọ́dọ̀ Ọlọ́run.
Daddy and mommy, why don't you go back to God?
Ìbànújẹ́ àwọn tí ń sáré tọ̀ Ọlọ́run mìíràn lẹ́yìn ó pọ̀.
Sorrow of people that are following other God will be too much.
Padà sí ọ̀dọ̀ Ọlọ́run kó o bá lè rí ìyanu Ọlọ́run.
Go back to your God so that you can receive the miracle of God.
Ìgbà tí ìṣòro bá dé, oníṣòro kì í mọ̀ ibi tó máa yà sí.
When problem comes, a problematic person will never know where he will go.
Bọ̀ tó ṣùgbọ́n tó bá ní Ọlọ́run, á jáde pẹ̀lú ògo.
But if you have God, he will come out with a glory.
Màmá, á jáde pẹ̀lú ògo.
He will come out with a glory.
Ẹkún wá ń gbọ́n.
This man was a crying.
Ojoojúmọ́ ní Anna ń sunkún.
Every day, Anna, she was weeping.
Ọkọ ẹ̀ sọ fún pé, èmi kò wá sàn fún ọ ju ọmọ 10 lọ.
And the husband told her, "Am I not more than 10 child?"
Ibẹ̀ ló yẹ ká mọ̀ pé ọmọ 10 ni Pẹ̀nínà bí.
That is the area where we get to know that the Penina gave birth to sons, gave birth to 10 children.
Ọmọ 10 ló bí. Mo sàn fún ọ ju ọmọ 10 lọ.
I'm better than 10 sons.
Dádì àti mọ́mì, kò ó sì ń sun ẹkún lọ.
Daddy and mommy, that she was a crying.
Ibẹ̀ ló yẹ kó ti máa gbàdúrà.
That is why she's supposed to start praying.
Kò gbàdúrà.
She did not pray.
Má gbàgbé Lúkẹ́tì yẹn má kà á.
Don't forget that he really looked that the widow used to come every to that the judge.
Opó yẹn máa wọ́n lọ́dọọdún fún onídàájọ́ yẹn. Gbẹ̀san lára ọ̀tá mi.
Avenge from my That the judge
Onídàájọ́ yẹn wípé bí èmi kò tilẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí èmi ò ṣojú ṣáájú èèyàn, ṣùgbọ́n nítorí pé opó yìí ń yọ mí lẹ́nu.
I did not even fear God. I did not do high sacrifice But simply because this woman was worrying me.
Gbọ́ mi, àdúrà.
You see, prayer.
Àdúrà ló ṣílẹ̀kùn àánú. Àdúrà ló ṣí àná nínú. Gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà, jọ̀wọ́ gbọ́ àdúrà Olúwa o, Olúwa ọmọ ọmọ rẹ̀, àwa ọmọ rẹ̀ dé o láti gbọ́ ẹ̀bẹ̀ wá sí ọ.
Gẹ́gẹ́ bí
ó ti gbọ́ àdúrà Èlíjà, jọ̀wọ́ gbọ́ àdúrà. Kò sóhun tá a lè fi àdúrà wé.
There is nothing you can quantify with the prayer.
Nígbà tí gbogbo ẹ dùn, àdúrà ló yẹ kó gbà.
When everything is sweet, it is a prayer you're supposed to pray.
Tí ò bá tún dùn, gbàdúrà o.
And when it's not sweet, pray.
Mountain must move.
Òkè gbọ́dọ̀ ṣí nídìí.
It's a mandatory tone.
Ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ agbára ni.
No.
Àṣẹ ni ọ̀rọ̀ àṣẹ.
Mandatory, ọ̀rọ̀ ọ̀rọ̀ dandan ni.
Ó pọn dandan. Ọ̀rọ̀ tó pọn dandan ni.
Yes, mami. Because I need to correct ẹlẹ́wọ̀ àwọn life wa. A lot àwọn yẹn máa ń comment kan mí tí ẹ̀ bá sọ dára, wọ́n máa ń kọ́, wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
You are blessed in the mighty name of Jesus.
Amen.
Fún yín lórúkọ Jésù.
Torí àwọn tó wò wá, wọ́n gbóyìnbó wọn jù wá lọ bí.
It was the elite.
Ó ẹ̀yin ẹ ò ní rí ìdààmú.
Amen.
Have any problem.
Ògo títún máa wá orí.
New glory will locate you.
Amen.
Daddy àti mummy.
Daddy and mommy.
Ó ń sunkún.
She was weeping.
Ṣùgbọ́n ní ọjọ́ kan, ó pinnu pé òun ò ní sunkún mọ́.
But one day, she determined that she will not cry anymore.
Olúwa ní sọ sẹ́lẹ̀ sọ ayé ìwọ ètò wò mí.
Prophesied into After today, the ninth day, in the month of
Lẹ́yìn ní ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹfà yìí, ò ní sunkún mọ́.
Àmín Jésù.
Ẹkún ayé rẹ̀ dópin.
Àmín Jésù.
Ìbànújẹ́ ayé rẹ̀ dópin.
Àmín Jésù.
Wàhálà ayé rẹ̀ dópin.
Àmín Jésù.
Àṣírí ayé rẹ̀ dópin.
Àmín Jésù.
Màmá, mo fẹ́ kẹ́ ẹ fò ó.
Want you to
Ẹ bọ́ sí ẹsẹ̀ ìkẹwàá.
skip it.
Òun sì wà nínú ìbìnújẹ́ ọkàn.
Ẹ o.
Ó sì ń bẹ Olúwa, ó sì ń sọkún gidigidi. Òun sì jẹ́jẹ́, ó sì wí pé, Olúwa àwọn ọmọ ogun, bí ìwọ nítòótọ́ bá bojú wo ìránṣẹ́bìnrin rẹ, tí o sì rántí mi, tí ìwọ kò sì gbàgbé ìránṣẹ́bìnrin rẹ, ṣùgbọ́n bí ìwọ bá fi ọmọkùnrin kan fún ìránṣẹ́bìnrin rẹ, nígbà náà ni èmi ò fi fún Olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀, abẹ kì yóò sì kàn án lórí. Ó sì ṣe bí ó ti ń bẹ̀bẹ̀ síbẹ̀ níwájú Olúwa. Bẹ́ẹ̀ ni Élì kíyèsí ẹnu rẹ̀. Ǹjẹ́ Hánà ń sọ̀rọ̀ ní ọkàn rẹ̀, kìkì ètè rẹ̀ ni ó mì.
Ó mì. Yes, ẹ tẹ̀síwájú.
Ṣùgbọ́n a kò gbọ́ ohùn rẹ̀. Nítorí náà ni Élì fi rò pé ó mu ọtí wáìnì yó. Élì sì wí fún un pé, ìwọ tí o ti mu ọtí wáìnì ti pẹ́ tó, mú ọtí wáìnì rẹ kúrò lọ́dọ̀ rẹ̀.
Ìwọ tó ti mu ọtí wáìnì tí ẹ tún.
You have been
Élì sì wí fún un pé, ìwọ tí o ti mu ọtí wáìnì pẹ́ tó, mú ọtí wáìnì rẹ kúrò lọ́dọ̀ rẹ̀. Hánà sì dáhùn wípé.
She's a virtuous woman.
Ó jẹ́ obìnrin gidi, obìnrin rere.
Oníwà rere.
Oníwà rere, obìnrin rere.
A competent and reliable woman.
Ọmọbìnrin tó pé tó ṣe é fojú wò.
Pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ sí i, ó yẹ kó bú Élì ní.
All what is happening She's supposed to abuse Eli.
Tó bá bú Élì lákòókò yẹn, tàbí tó ní mi ò ní wá sí ṣọ́ọ̀ṣì mọ́, ó máa pàdánù ògo ni.
When she abused Eli said, "I will not come to the church anymore." That she will lose that glory.
Ṣùgbọ́n ní Olúwa mi.
But he said, "My Lord."
You see, when we are talking about spiritual father,
Ẹ̀rí. Bàbá ń sọ̀rọ̀ nípa bàbá nínú ẹ̀mí.
you can't judge him, you can't condemn him.
Oh, O lè sọ pé kò má ṣe.
Please don't try it, don't try it.
Má ṣe o, má dán wò rárá.
Nǹkan báyìí ni mo ń sọ.
This is what your
Ó yẹ kó sọ pé, Élì, ojú ẹ̀ fọ́ ni.
She's supposed to Are you blind?
O ò sínú ẹ̀mí mọ́ ni. Ṣé o mọ tó ṣẹlẹ̀ ní?
Are you not in spirit anymore? Don't you know what is happening to my life?
Ìmọ̀ tí yóò.
I am not drunk.
Gbogbo òkè ìṣòro ayé ẹ̀, the mountain
All the mountains of your life.
will catch fire in the mighty name of Jesus.
Gbogbo wọn ni yóò gbiná lórúkọ ti Jésù.
Ìgbà tó sọ̀rọ̀ tẹ́lẹ̀ fẹ́ Élì, Eli ní, má bínú, mo ti ṣẹ̀ ọ́.
By the time she talked to Eli, Eli says, "I'm sorry. I've offended you.
Ṣùgbọ́n níwòye àmọ́dún, ohun tó béèrè ó máa ṣẹ.
But by this time next year, that thing you ask shall be possible. Shall Was it not so?
Ó rí bẹ́ẹ̀ àbí ó rí bẹ́ẹ̀? Mọ́ bọ̀ náà, ẹ bá mi wo First Samuel yẹn verse First Samuel
Samuel kìíní.
First Samuel chapter 2 verse 1 ẹnìkan. Mo bọ̀ Second Samuel 15 yẹn, ẹ̀mí táwọn kàmi ẹni kó ṣe wà tà láti. Mo bọ̀.
Second Samuel 15.
Yes, First Samuel, mo bọ̀. Ẹ wá wo nǹkan tí Anna padà sọ. Yes.
And see what Anna replied.
Ta ló wà ní microphone yẹn, please? Hello.
Gbé sókè.
Ẹ bẹ̀rẹ̀ padà mọ́.
Hánà sì gbàdúrà pé, ọkàn mi yọ̀ sí Olúwa, ìró mi ni a sì gbé sókè sí Olúwa, ẹnu mi sì gbòòrò lórí àwọn ọ̀tá mi.
Ó gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu.
Everybody hearing me, hear the voice of God from me.
Mo ti kẹ́ máa ṣe Second Samuel 15 àbí?
Yes, Second 15.
Verse 13 yẹn nìkan ti wà. Gbogbo yẹn pariwo.
Everybody, let's shout.
Olúwa, má jẹ́ kí ọ̀tá ó jèrè ọ̀rọ̀ lára mi.
Don't allow enemy to gain over me.
Ọ̀tá ò gbọ́dọ̀ jèrè ọ̀rọ̀ lára mi.
Not gain word over me.
Ogun lé bàbá mi.
Problem of my family.
Ogun lé ìyá mi.
Problem of my maternal.
Kò gbọ́dọ̀ jèrè ọ̀rọ̀ lára mi.
Not gain word over me.
Ọlọ́run, dìde àánú tuntun fún mi.
Lord, rise up
Ẹ jẹ́ pariwo àdúrà.
Orúkọ Jésù.
Orúkọ Jésù.
Ọlọ́run alágbára,
Ọ̀tá ò gbọ́dọ̀ jèrè ọ̀rọ̀ lára mi.
Ọ̀tá ò gbọ́dọ̀ jèrè Lára mi, lára ọkọ mi, lórí ẹbí mi, lórí ìdílé mi,
Ayé ò gbọ́dọ̀ jèrè ọ̀rọ̀ lára mi. Gbogbo ibi tí mo ti béèrè àánú, Olúwa, dìde àánú fún mi. Dìde ìrànlọ́wọ́, dìde ògo, dìde ìbùkún. Ẹ jẹ́ gbàdúrà dáadáa. Rékè pósàdéyà kápálíà.
Ṣẹ́gun lórí ayé mi.
Wàlẹ́kà basauka maoti.
Lára àwọn ọmọ mi, lórí ilé mi.
Ribada kawuka lẹ́ka fọwọ́ masauka
Lórúkọ Jésù, Olúwa dìde àánú fún mi.
Àdìlálé padàyà sẹ́wùkà máàtì.
Ní orúkọ Jésù.
Ẹ̀yin tẹ́ni àṣírí ọ̀rọ̀, tẹ́lẹ̀ àṣírí agbára.
Olúwa gbà mí. Má jẹ́ kí ọ̀tá kó
Bíbá lẹ́ka náà ti di aláfàlẹ́lá.
Má jẹ́ kí ọ̀tá kó
Jésù Olúwa wa.
In Jesus Christ, our Lord and Almighty, pray.
Ṣé níbi tá a fẹ́ sọ yìí?
He said that place we want to mention.
Bí Ọlọ́run ṣe fẹ́ràn Dáfídì tó,
As a God loved David,
ìṣòro kan wà nínú ayé Dáfídì.
there is a problem in the life of a Don't you ask me.
Ẹ bẹ̀rẹ̀ pé ìṣòro wo? Àwọn ọmọ tó bí.
His own son.
Àwọn ló jẹ́ ìbànújẹ́.
They are the problem of his life.
Ìwọ tó gbọ́ mi, ọkọ ẹni, ìyàwó ẹni, àwọn ọmọ ẹni, iṣẹ́ rẹ ni, lórúkọ Jésù, wọn ò ní sọ wọ́n di ìbànújẹ́.
You that is hearing me, your husband, your wife, your children, your work, in the name of Jesus, they will not problem.
Àmín Jésù.
Orí òkè Asọ̀dá la wà.
We are on Asorodayo Mountain.
Ẹ jọ kámẹ́rà wa yẹn, ẹ gbé kámẹ́rà sí àpáta ká mọ̀ pé a wà níbi àpáta.
Please face the mountain.
Ẹ jẹ́ kí wọ́n wo ká wo àpáta ká mọ̀ pé orí live and orí àpáta la wà.
Live and direct, we are on the mountain.
Ẹ gbé ẹ jẹ́ ká ẹ gbé kámẹ́rà yẹn síbi pẹpẹ orí òkè Asọ̀dá yẹn kí àwọn yẹn wò.
Please let them view the altar of Asorodayo Mountain.
Ẹ jẹ́ ká wò ó.
Let them view it.
Ká mọ̀ ẹ gbé round báyìí kẹ́ padà sọ́dọ̀ mi.
View it. Please take it round Daddy and mommy.
Daddy àti mummy, ẹ gbé round round, ẹ padà sọ́dọ̀ mi.
And come back.
Gbọ́ mi sà.
Hear me, sir.
Èyí kankan ṣẹlẹ̀ nínú ayé Dáfídì.
Something happened in the life of David.
Ǹjẹ́ mọ̀ pé ogun tó jà lákọ̀ọ́kọ́ òun ní ogun Gòláàtì.
Do you know that the problem that he encountered, that the problem of a Goliath, the second problem is the problem of a Saul.
Ogun kejì, òun ní ogun Sọ́ọ̀lù. Ogun yẹn ò mì Dáfídì.
That problem did not shook David.
Ṣùgbọ́n ogun wo ló mì?
But which problem shook The problem of blood.
Ogun ẹ̀jẹ̀. Mi ò mọ̀ pé lé ogun láyé o, ń bá ti múra sílẹ̀ láti ìgbà èwe, ìbá máa ti múra sílẹ̀, ìbá wá ọ̀dà ọkọ́ àti àdá, ìbá rẹ̀tù àtọ̀tẹ̀ àtọ̀tà, ìbá wá ìbọn ẹlẹ́nu méjì láti jàjà òmìnira, ìbá lọ sílé àwọn tó fẹ́ ṣe mí níjà. Ń bọ̀ tí n bá délé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùgbé ìjà. Bàbá ò dákun dábọ̀ fọ́tà hàn wá ò láyé. Elédùmarè, ayé mi dọ́wọ́ rẹ̀ o. Máa jẹ́ kọ́tà yọ mí o. Ogun ayé kì í ṣe tàdá, ọkọ̀, ìbọn àti ọ̀tá rárá. Ìjàkadì tí ń bá níjà tá ò lè fojú rí, àwọn tí ń ṣe ni tí ń mọ ni tá ò lè mọ̀ rárá, àwọn tí ń ṣe ni tí bá ní rò tá ò lè rò rárá. Bàbá ò dákun dábọ̀ ọ̀tá hàn wá ò láyé. Elédùmarè, ayé mi dọ́wọ́, ayé mi dọ́wọ́ rẹ o, máa jẹ́ kọ́tà yọ. Bí mo bá rí ọwọ́ mi méjèèjì gbé sókè, ọwọ́ tí ò fura sí, ìgbìmọ̀ tó ò fura sí, tó ń jà ẹ́ lógun, wọ́n á fọwọ́ ara wọn ṣera wọn lórúkọ
If I can lift my two hands, the hand that is not even cancer that did not that is a
Àmín Jésù.
Jésù. Holy Ghost.
Fire.
Ohun tí mo gbẹ́kẹ̀lé nìyẹn.
That is what I depend I did not rely on any blood.
Mi ì gbẹ́kẹ̀lé ẹ̀jẹ̀ ẹran. Holy Ghost.
Fire.
O ò ní sunkún ìwọ tó ń gbọ́ mi.
Àmín Jésù.
You that is hearing my voice.
Ṣùgbọ́n bí Dáfídì ṣe kéré tó, nígbà tó ń ja ogun, ogun kan péré ló jẹ́ ká mọ̀ pé ní àkókò yẹn Dáfídì ti jẹ́ ọba.
But as a small as a young as a David is, when he was saying That time David has become a king.
Ó rò pé òun máa ní ìsinmi.
He thought he would have a rest.
Ogun kan wá dìde sí.
Then the problem now rise up.
Òkè kan wá dìde sí.
There is a mountain.
Mountain.
There is a mountain.
Ẹ bẹ̀rẹ̀ pé òkè wo?
Ask me that the mountain.
Ogun ẹ̀jẹ̀.
That is a blood problem.
Ó dìde sí ọmọ àkọ́kọ́ tó kọ́ bí
His own first son that they gave birth to.
tó lè ẹ bẹ̀rẹ̀ pé ọmọ kan tó kọ́ bí lákọ̀ọ́kọ́ ìyẹn kú àbí tó rò pé ọmọ ayò ayò rẹ̀, ọmọ ìdùnnú rẹ̀.
Don't forget that his first son died. That he thought is a favorite Son
Bíbélì sọ nípa Absalomu pé ó rẹwà.
Son Solomon is handsome.
No, mommy, beautiful ni. Don't use handsome. This. Hello, mommy. Please, if I correct you next time, I will give you blow. Ó ẹ ó lè lo beautiful. Ọkùnrin tó bá lo beautiful fún.
Any man said is a beautiful is that means From the head to all his hands, Face fine, Till his And beautiful.
Ó rẹwà gan ni. Ó ní látòkè dé ìsàlẹ̀. Ìkàwọ́ ẹ̀ fine. Ojú ẹ̀ fine. Dé ibi ẹsẹ̀ rẹ̀. Ó ní ó sì rẹwà. Ó ní is a beautiful being. Nǹkan lò nìyẹn.
Arẹwà ènìyàn ni.
Daddy àti mummy.
Daddy and mommy.
Bíbélì jẹ́ pé òun ló wá jẹ́ ìbànújẹ́ bàbá yìí.
The Bible made us It's not the sorrow, the problem of the father.
Ó sì láì bàbá ò tí kú.
His father was still alive.
Ó sì dìde.
Then he rose He went to the exit of the where people were going in and coming out to the palace.
Ó lọ dúró sí ẹnu bodè ìlú. Níbi táwọn èèyàn ń gbà wọlé láti lọ sáàfin. Ó sì ń àwọn ajákè ògo mọ́ bàbá yìí lọ́wọ́.
Jacking the glory from his father.
Ó gba ògo ta ní òkè wo ló ń bà inú jẹ́?
What is that the mountain?
Ṣé ọmọ ẹ náà sọ di àgbàná fún ẹ?
Is it your child or husband, or your wife, or your work.
Tàbí ọkọ ẹ, tàbí ìyàwó ẹ, tàbí iṣẹ́ rẹ, agbára Ọlọ́run kalẹ̀ ní.
Power of God.
Àmín.
Gbogbo ogun àìsàn tó ń jà ẹ́, ogun gbèsè, Ìdààmú yẹn lórúkọ Jésù, iná Ọlọ́run jó dànù.
Of a
Àmín Jésù.
Smote them. Amen.
Lásàdà kàkánà túlẹ̀ bíbálẹ̀ kaná sa fàdálì aláwo ní aláwo sàdálíà. Ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ọlọ́run sọ̀rọ̀ dayọ̀, ó ń gbọ́
Àdúrà.
Daddy àti mummy.
Daddy and mommy.
Àwọn sọ fún Dáfídì pé ẹ jòkó sáàfin.
Then David was told We sit down.
Wàhálà bá yín.
The problem, you are in problem.
Wàhálà ti dé.
Problem has arrived. That's come.
Ọmọ ẹ ti jòkó sí.
Your son is on the throne.
Gbogbo àwọn òjòyè ti wà lọ́dọ̀ ẹ̀.
All the chiefs, they were with him.
Àwọn tó lẹ́nu ti wà lọ́dọ̀ ẹ̀.
People that have a mouth there, they are with him.
Láìpẹ́ wọ́n á bá ẹ láàfin.
Very soon they will come and
Ẹ kà from verse 13.
Ẹnìkan sì wá wò fún Dáfídì.
Second Samuel 15:13, àbí?
Yes, sir.
Torí ẹ̀yin admin.
Orí kẹta.
Second Samuel 15 verse 13, ẹ̀yin admin, yes.
Ẹnìkan sì wá wò fún Dáfídì pé ọkàn àwọn ọkùnrin Ísírẹ́lì ṣí sí Absalomu. Dáfídì sì wí fún gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ tí ó wà lọ́dọ̀ rẹ̀ ní Jerúsálẹ́mù pé, ẹ dìde, ẹ jẹ́ kí a sá lọ, nítorí pé kò sí ẹni tí yóò gbà wá lọ́wọ́ Absalomu. Ẹ yára kí a sì kúrò, kí òun má bàa yára lè wá bá wa, kí ó sì mú ibi wá bá wa, kí ó sì fi ojú idà pa. Àwọn ìránṣẹ́ ọba sì wí fún ọba pé
Ó sì fi ojú dàbí tẹ́ bá dé yẹn, ẹ ti pọ́ọ̀sì, àwọn tó wà láfẹ́fẹ́ ò rí yín gbọ́ mọ́.
Dáfídì sì wí fún gbogbo àwọn ìránṣẹ́ tí ó wà lọ́dọ̀ rẹ̀ ní Jerúsálẹ́mù pé, ẹ dìde, ẹ jẹ́ kí a sá lọ, nítorí pé kò sí ẹni tí yóò gbà wá lọ́wọ́ Absalomu. Ẹ yára kí a sì kúrò, kí a lọ kúrò, kí òun má bàa lè yára lè bá wa, kí ó má bàa mú ibi wá bá wa, kí ó sì má fi ojú idà pa ìlú run. Àwọn ìránṣẹ́ ọba sì wí fún ọba pé, gẹ́gẹ́ bí gbogbo èyí tí olúwa ọba ń fẹ́, wò ó, àwa ìránṣẹ́ rẹ ti múra. Ọba sì jáde, gbogbo ilé rẹ̀ sì tẹ̀lé. Ọba sì fi 10 nínú àwọn obìnrin rẹ̀ sílẹ̀ láti máa ṣọ́ ilé.
Ọba sì fi.
Ọba sì fi 10 nínú àwọn obìnrin rẹ̀ sílẹ̀ láti máa ṣọ́ ilé.
Dáfídì gan yàwọ́.
David. It's crazy.
Oh my God, ẹ̀rí kó yàwọ́. 10 tán nínú àwọn obìnrin ẹ̀.
10 concubines How many wives did he have at home?
Ẹ jọ, ìyàwó mélòó ló nínú ilé náà? Ohun tí ẹ̀dá bá ní ká wò nípa pé kéèyàn níyàwó kà méjì àmẹ́ta.
If we want to see it from the
Èèyàn tó máa kọjá máa múra.
that a man that has a one or three wives will be a problem, not today.
Ẹja kúrò lápá bẹ̀yẹn, kì í ṣe ní yes ma.
Ọba sì jáde lọ, ọba sì jáde, gbogbo àwọn ènìyàn sì tẹ̀lé, wọ́n sì dúró ní ibì kan tí ó jìnnà. Gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ sì kọjá ní ọ̀tún ní òsì rẹ̀, gbogbo àwọn Kérétì àti gbogbo àwọn Pẹ́lẹ́tì àti gbogbo àwọn Gítì, 600 ọmọkùnrin tí ń tọ̀ lẹ́yìn láti Gátì wá sì ń kọjá níwájú ọba.
Ibi tá a lọ ní ibìkan tí mo fẹ́ ká kà ní sí, yes ma, ẹ fẹ́ débẹ̀.
Ọba sì wí fún Ittai ará Gítì nì pé, èéṣe tí ìwọ fi ń bá wa lọ?
Mo bọ̀, ẹ falà síbẹ̀ yẹn.
Underline
Ìta ara Gítì yẹn, ìkan lára àwọn ìyàwó ẹ̀ ni.
That the Ittai, the Gittite, is one of his Hear me.
Gbọ́ mi, for better for worse.
Ẹ kó dáa, kó bàjẹ́, kó dùn.
Mummy, for better for worse, kì í ṣe kó dáa kó bàjẹ́.
Kó dára, kó pẹ́.
Nara, for better for worse.
Kó dára, kó burú.
Kó tún burú, ẹsẹ̀ gẹ́tì ẹ̀ ni.
Kó tún burú.
Òun ní ọkọ àti ìyàwó jọ ní o.
That is the issue of husband and wife.
Má torí ipò tí ìyàwó ẹ wà
Don't take because of the position your wife is, and because of that
kó torí ẹ̀ kọ́lẹ̀. Má torí ipò tí ọkọ ẹ wà kó torí ẹ̀ kọ́lẹ̀.
Don't take the position of your And because of that The two of you, you've signed.
Ẹ ti jọ sign life. Life.
Tìkútìyè ni.
Bẹ́ẹ̀ni.
Tìkútìyè lẹ sign.
Ó ẹ wò ó, kò dúró, ó wà lára àwọn tá a yàn pé kó dúró sáàfin.
She is one of the people that were
We can call this woman an hero.
A lè pè wọ́n ní.
We can call this woman.
A lè pe obìnrin yìí.
Mummy, microphone yẹn ń gbọ́ mi dáadáa. We can call her an hero.
A lè pe obìnrin yìí ní.
Bíbélì wípé ó tún tẹ̀lé ọba jáde.
And she went with the king.
Because he found that King David He is a competent man. He is a loving and caring man.
Ọba Dáfídì ó jẹ́ ọba ẹni tó fẹ́ràn.
Ọba kíyèsẹ́yìn. Ó yẹ kó tẹ̀lé wa. Àlejò ló jẹ́ pẹ̀lú wa. Ó sọmọ ìlú wa. Ó sọmọ orílẹ̀-èdè wa. Ó kì í sọmọ ilẹ̀ wa. Ṣùgbọ́n kí ẹ tẹ̀síwájú, màmá.
Ọba sì wí fún Ítà ará Gítì nì pé, èéṣe tí ìwọ fi ń bá wa lọ pẹ̀lú? Padà kí o sì bá ọba jókòó, nítorí pé àlejò ni ìwọ, ìwọ sì ti fi ìlú rẹ sílẹ̀. Lánàá yìí ni ìwọ dé, èmi á sì lè mú kí ìwọ kí ó bá wa lọ kákàkiri lónìí bí? Èmi sì ń lọ sí ibikíbi tí mo bá rí. Padà kí o sì mú àwọn arákùnrin rẹ.
Ẹ gbọ́, màmá, mo ní kẹ́ pọ́sì, ẹ gbàdúrà.
Listen, I want let us pray.
Wọ́n ní kì í burú títí.
That it will not be so It will remain only God, my benefactor, don't Don't let my helper.
Kó má kẹ́ nìkan mọ́ ni. Ọlọ́run, má jẹ́ kó lórí ó tọ́ fún mi. Má jẹ́ káláàánú ó tọ́ fún mi. Má jẹ́ kẹ́yìn mi ó fọ́.
Don't let my back.
Má jẹ́ kẹ́yìn mi ó fẹ́.
Don't let my back.
Gbogbo ẹni tó jẹ́ ayọ̀ mi, tó jẹ́ ìdùnnú mi, tó jẹ́ ìdùnnú mi, Ọlọ́run, má jẹ́ kó padà lẹ́yìn mi.
Everybody that source
Olúwa, ẹ̀yìn mi ò gbọ́dọ̀ fẹ́ o. Ẹ jẹ́ gbàdúrà. Ọlọ́run, ẹ̀yìn mi ò gbọ́dọ̀ fẹ́. Ẹ̀yìn mi ò gbọ́dọ̀ fẹ́. Àánú ò gbọ́dọ̀ tọ́ fún mi. Olúwa, ṣàánú mi o. Ayé ò gbọ́dọ̀ bèrè wípé ó ti tọ́ fún mi. Olúwa, dìde, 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 dìde.
Pẹ̀lú àánú rẹ̀, Olúwa ẹ̀gbà.
Masaye kepo. Aleka wauka pasa bolia. Holy Ghost fire, blood of Jesus. Jésù Olúwa wa.
Àmín Jésù.
Lord, we pray.
Màmá, ẹ tẹ̀síwájú.
Lánàá yìí ni ìwọ dé, èmi á sì lè mú kí ìwọ kí wọ́n bá wa lọ
Ẹ jọ, kí ló fi lánàá? Kí ló fi dára náà? Ọba máa ń fi register ẹni tó kù tó máa sùn pẹ̀lú òní.
The king. Okay, she's the next to sleep with the husband, her husband.
Òun ló kàn. Ẹ jọ̀wọ́, bó o bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìṣòro, agbára rẹ ò tó nǹkan.
Please. You weak in the day of a trouble. Your power is not.
Nígbà tọkọ ẹ wà òkè ló sọ pé "I love you" ń mẹ́mẹ́. Nígbà tí ò wà òkè mọ́,
When it's not okay anymore.
ó ti ń jára ẹ. Ah, àánú ẹ ṣe mi, má jẹ́ n sọ̀rọ̀ fún ẹ.
Yeah, if you drop
For better, for worse ni.
Pé kó dára.
Màmá, tẹ̀síwájú.
Èmi ń lọ síbikíbi tí èmi bá rí. Padà kí o sì mú àwọn arákùnrin rẹ padà, kí àánú àti òtítọ́ kí ó pẹ̀lú rẹ. Ítàì sì dá ọba lóhùn.
Ó dá lóhùn
Ó sì wí pé, bí Olúwa ti ń bẹ láàyè àti bí olúwa mi ọba ti ń bẹ láàyè, nítòótọ́ ní ibikíbi tí olúwa mi ọba bá gbé wà, ìbáà kan ṣe nínú ikú tàbí nínú ìyè, níbẹ̀ pẹ̀lú ni ìránṣẹ́ rẹ yóò gbé wà.
Tí bẹ́ẹ̀ ẹ o. Ó tó. Ẹ rí i pé òun àti Ruth ò yàtọ̀ síra wọn.
Don't you see she is the same thing with the Ruth.
Abi? For better, for worse ni.
Kó dára kó tún bàjẹ́ náà.
Òun ni ọkọ àtìyàwó jọ sáì.
That is the issue of husband and wife.
Ọ̀rọ̀ ìránṣẹ́ yìí kò yàtọ̀ sí ọ̀rọ̀ Ruth, àbí?
Issue of this woman is the same thing as a Ruth.
Ṣé yàtọ̀ síra wọn?
That is no different.
Iye òkè ìṣòro yìí tó ń pa ẹ́ lẹ́kùn yìí, tí ò jẹ́ oorun sùn yìí, gbèsè àìmọye owó gbèsè gbèsè tó jẹ́.
That the mountain of problem that is making you to cry, that did not allow you to sleep. A lot of a debt.
Ọmọ ẹ̀ gan ni àgbà náà.
Your children is Your wife is Your husband is
Ìyàwó ẹ̀ gan ni ìbànújẹ́. Ọkọ ẹ̀ gan ni ìbànújẹ́. Àìsàn tó wà láyé ni ìbànújẹ́. Olúwa sọ fún mi lẹ́nu pé òun máa yanjú ẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
In the name of Jesus.
My God will settle it.
Ọlọ́run mi yóò yan. Yóò yan.
Amen.
My God will handle your situation in the mighty name of Jesus.
Amen. Amen.
Just have belief in Him that He will do it.
Jẹ́ àgbàgbọ́ nínú rẹ̀ pé yóò ṣe é.
Amen.
God will change your situation.
Amen.
I'm not saying that God can change.
Mi ò wí pé Ọlọ́run lè yí padà.
No, He will. You see, it's a mandatory word. My God will change.
Ọlọ́run mi yóò.
My God must change it by fire, by force.
Ọlọ́run mi gbọ́dọ̀ yí padà. Pẹ̀lú iná àti dandan.
Tipa tí kúkú. Ó Olúwa, mú mi lọ ṣe rere. Tipa tí kúkú. Olúwa, mú mi lọ ṣe rere. Bóyá mo fẹ́, bóyá mo kọ̀ o. Olúwa, mú mi débẹ̀. Bóyá mo fẹ́, bóyá mo kọ̀ o. Olúwa, mú mi débẹ̀. Tipa tí kúkú. Tipa tí kúkú. Olúwa, mú mi lọ ṣe rere. Tipa tí kúkú.
Tipá tí
Kúkú.
Oye, Olúwa mú mi lọ ṣe rere. Torí pé bóyá mo fẹ́, bóyá mo kọ̀ o, Olúwa mú mi débẹ̀. Bóyá mo fẹ́ o, bóyá mo fẹ́, bóyá mo kọ̀ o, Olúwa mú mi débẹ̀. Ẹ̀bẹ̀ dómú ìbágbá kámú, ọpẹ́lọpẹ́ àpótí ẹ̀rí. Jósẹ́fù ìbá má tayọ̀ bá ò bàtà lẹ́rú lọ́jọ́ yẹn. Ọlọ́run láì fi tèmi ṣe, jọ̀wọ́ wá gbé mi débi ògo. Tipá tí kùkù, tipá tí kùkù, Olúwa mú mi lọ ṣe rere. Ohun kan off, ohun off of me like it. Tipá tí kùkù o, tipá tí kùkù, Olúwa mú mi lọ ṣe rere. Bóyá mo fẹ́ o, bóyá mo fẹ́, bóyá mo kọ̀, Olúwa mú mi débẹ̀. Hi Sandalia, ilẹ̀kùn àánú máa ṣí fún ẹ.
Door of mercy will open for you. Amen.
Ẹ tún wo, a sì wà lórí Dáfídì.
We're still on David.
Ẹ jẹ́ ká tẹ̀ wo bìkan lẹ́yìn ìgbà tí Dáfídì jọba tán.
Let's see a place when David become king.
Second Samuel 16 from verse 5. Yes.
Samuel kejì orí 16 ẹsẹ̀ 5.
Hello, hello, mama. Yes, ma'am, I'm hearing you now.
Dáfídì ọba sì dé Báúrímù.
Yes.
Sì wò ó, ọkùnrin kan ti ibẹ̀ jáde wá láti ìdílé Sọ́ọ̀lù wá, orúkọ rẹ̀ a máa jẹ́ Síméì ọmọ Géyà. Ó sì yan èébú bí ó ti ń bọ̀. Ó sì sọ òkúta sí Dáfídì àti sí gbogbo ìránṣẹ́ Dáfídì ọba àti sí gbogbo àwọn ènìyàn. Gbogbo àwọn alágbára ọkùnrin sì wà lọ́wọ́ ọ̀tún rẹ̀ àti lọ́wọ́ òsì rẹ̀. Báyìí ni Síméì sì wí nígbà tí ó yan èébú.
Ẹsẹ̀ 11 ní kẹ́tì dúró, mò ń gbọ́ yín mọ́.
Jáde, jáde, ìwọ ọkùnrin ẹ̀jẹ̀, ìwọ ọkùnrin Bẹ́líálì. Olúwa sì mú gbogbo ẹ̀jẹ̀ ìdílé Sọ́ọ̀lù padà wá sí orí rẹ̀ ní ipò Orí rẹ̀ ní ipò ẹni tí ìwọ jọba.
Orí rẹ̀.
Olúwa ti fi ìjọba náà lé Absalomu ọmọ rẹ lọ́wọ́. Sì wò ó, ìwà búburú rẹ ló mú èyí wá bá ọ, nítorí pé ọkùnrin ẹ̀jẹ̀ ni ìwọ. Abṣai ọmọ Seruiah sì wí fún ọba pé, èṣe tí òkú ajá yìí fi ń bú olúwa mi ọba? Jẹ́ kí èmi kọjá, èmi bẹ̀ ọ́, kí èmi sì bẹ́ ní orí. Ọba sì wí pé, kí ni èmi ní fi yín ṣe, ẹ̀yin ọmọ Seruiah? Jẹ́ kí ó máa bú bẹ́ẹ̀.
Mọ́mọ́.
I'm coming.
Olórí ogun ọba Dáfídì wípé.
One of the head chief of David said, "Your Excellency, this man is cursing you and did not talk.
Kábíyèsí. Ọ̀gbẹ́ni dẹ̀ ń yín èébú lára yín. Ẹ sì sọ̀rọ̀. Ẹ yọ̀ǹda mi.
Allow me.
Ẹ jẹ́ kí n kọjú sí.
Let me just and use my sword to behead him."
Kí n lo idà mi. Kí n fi bẹ́ lórí. Mọ́mì.
Mommy, you don't need to fight for your cause.
O ò nídàá ti gbèjà ara ẹ. Dádì.
Daddy, you don't have to fight for yourself.
O ò nídàá ti gbèjà ara ẹ. You don't need to fight that battle.
The battle.
Ohun tó kàn máa ṣe ni pé ìwọ fi ọwọ́ lé ẹ̀rọ.
What you need to do is you just wait.
Psalm 30 sọ pé ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayẹyẹ, kí ọba gòkè wọlé wá.
That be lifted up, ye and be lifted up,
Táyé ọba àgọ́ náà ó lolúwa tó lé, tó sì lé agbára, tí ó lágbára lé ojú ogun.
Mighty in power.
Ọlọ́run ló máa gbèjà ẹ, má gbèjà ara ẹ.
He said, God will fight for your battle.
David ní má fi idà ẹ bọnú àpò.
And David said, "Oh, your sword, put it back, return it."
Ogun àlákàlà tó ń lá yẹn.
That the problem of the dream that you are
Every time wọ́n máa ń gbóúnjẹ wá fún ẹ lójú oorun.
All the time they will bring a food.
Agbára Ọlọ́run ká.
The power of God can control it.
Àmì tá fi sí ọ lára yẹn tó ń lé olóore sá fún ẹ.
The mark that they put in It's a sending away by that the mark that they put in that they put in
Àmì tó fi sí ẹ lára, tó fi sí ọ lára, tó ń lé olóore sá fún ẹ, lórúkọ Jésù, ó máa gbiná.
Àmín.
Fire.
Interpreter mi gbọ́ yín dáadáa. Lórúkọ Jésù, ó máa gbiná.
In the name of
Àmín.
Àmì tó ń fa ẹ̀sìn yẹn, tó ń fa ìjákulẹ̀, tó ń fa promise and fail, tó ń fa ìsàn, tó ń fa ìlákòjọ, arán mi sí ọ. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, àṣẹ Olúwa rèé. Bàbá mi ò, lórúkọ tí bàbá.
Tọmọ tẹ̀mímọ́, àmì gbèsè, àmì àìsàn, àlákàlà ojú oorun, àfúnjẹ ojú oorun, ìbálòpọ̀ ojú oorun, àmì àṣẹ èrè tó dúró ti ayé rẹ, tó ní ayé rẹ ò ní nítumọ̀. Mo wà lókè Asọ̀dayọ̀, mo sọ̀rọ̀ jáde.
I speak out.
Ṣẹ̀rọ̀ Ọlọ́run o, iṣẹ́ rẹ̀ láyé mi. Asọ̀rọ̀ dayọ̀, asọ̀rọ̀ dayọ̀, ṣẹ̀rọ̀ Ọlọ́run o. Nígbà tí ọ̀tá èyí tí mo pè lọ́rẹ̀ẹ́ ní máa jó o, ó dẹ̀ ní máa jó lọ o, ó ní kí n máa jó lọ, mo ń wẹ̀yìn rẹ̀, mo wájú mi ò rẹ́ nìkan, mo wẹ̀yìn mi ò rọ̀rẹ́, òkè mi àtòrí mi, Ọlọ́run wá dìde ìrànwọ́, ó dìde ìrànwọ́ fún mi. Ọ̀tá mi ní kójú pọ́n mi, kójú pọ́n mi débi ikú, àmọ́ Ọlọ́run wọn ga ògo, òun gangan nínú ọlá rẹ̀, ó yí ọ̀rọ̀ ọ̀tá padà, ó wá pàbìdà, ó sọ dire. Ọ̀rọ̀ mi wá di mírèkù nígbẹ̀yìn ara, mírèkù nígbẹ̀yìn. Ìrìn àjò ọdún kan ẹ̀sọ́dọọdún 10, mírèkù Ọlọ́run òkú o, kó má sùn síbẹ̀, mírèkù Ẹ ò fìyà jẹ mí ṣe lẹ́sìn mi débi ayọ̀ mi.
nígbẹ̀yìn. nígbẹ̀yìn. Mírèkù nígbẹ̀yìn.
Ilé ayé yẹn gbọ́ mi.
You people hear me?
Wàdàdà kú mútu wàlà fásáwò kàlíà. Ohun gbogbo tó ń pa ẹlẹ́kún.
Everything that's making you cry,
Wọ̀wọ́ ìyá màwọ́ mi.
just be looking at my
Lẹ́ni ó máa di ẹ̀ní ló.
Àmín Jésù.
To an end.
Wọn ò ní fi iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ bú ẹ.
Àmín Jésù.
Wọn ò ní fi ilé ẹ̀ bú ẹ.
They will not abuse you with your home.
Wọn ò ní fi ìdílé ẹ̀ bú ẹ.
Àmín Jésù.
Wọn ò ní fi àwọn ọmọ ẹ̀ bú ẹ.
Àmín Jésù.
Dáfídì wípé fi sílẹ̀.
And David said, "Leave him alone."
Ẹ wo ohun tó dùn mí rèé o.
What speech?
Ọ̀rọ̀ Dáfídì sọ pa mí lẹ́kún.
That the word that
Màmá, kí ni Dáfídì wá sọ?
Jẹ́ kí ó máa bú bẹ́ẹ̀, nítorí tí Olúwa ti wí fún un pé, bú Dáfídì, ta ni yóò sì wí pé, nítorí kí ni?
Ṣé Ọlọ́run sọ fún?
Did God told him?
Ẹ̀gbá ayé Dáfídì.
That is the reproach in the life of David.
Àwọn òkè òkè ayé Dáfídì.
These are the mountains.
Òkè ìṣòro ayé Dáfídì.
Mountains in the life of David.
Kí sì lòkè ayé yẹn? Àwọn ọmọ tó ọmọ nú ẹ̀.
Mountains of the problem. His own child, his own biological son.
Ọlọ́run ló jẹ́ kó jèrè ọ̀rọ̀ lára mi.
It is a God that
Ìwọ tó ń gbọ́ mi, Olúwa ní kí n gbé ọwọ́ mi lórí.
You that is a My hand on my serious.
Mo fi ìpè mi sọ̀rọ̀. Àwọn tó mọ̀ mí pé, àwọn tó mọ̀ mí mọ̀ wípé tí n bá sọ
Those people If ọgọ́rùn-ún, I'm okay.
Ẹ wo Sunday kan tẹ́ pé network yẹn ọ̀dà bí ẹ̀ márùn-ún.
Look at one Sunday. That our network for good five times.
Èyí tó kéré jù gan ní 100. Àwọn quality
Àwọn tó dé tó dára.
mi ó yàtọ̀ sí quantity.
Ó yàtọ̀ sí one ti one.
Bẹ́ẹ̀ni.
Yes, sir.
Ó ò ní rí ìdààmú wọ tó wọ̀ mí.
Àmín Jésù.
Answer problem in Jesus' name.
Òun kan ló ń jèrè ọ̀rọ̀ lára mi.
It's not the one gaining word over me.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
It is a God that said so.
Ọlọ́run tó lè sọ bẹ́ẹ̀ máa tún yí padà.
And God that make it so will change it.
Ṣé àmọ̀ kọ́ ló padà yí padà?
You say God changed it When Solomon became the king, yes.
Nígbà tí Solomon jọba. Àbí? Ọlọ́run sọ fún Solomon pé
Then God told Solomon, I know you are a wise That man abused me too.
mo mọ̀ pé ọlọ́gbọ́n ọmọ nìyẹn. Ṣé orí ọ̀gbẹ́ni burúkú ó yan èébú lára mi gan. Èmi ò fẹ́ kó kú.
I don't want him to die.
Ṣùgbọ́n èsì fẹ́ kó rí ẹ̀.
And I don't want him
Kó sọ̀kalẹ̀ lọ sísà òkú pẹ̀lú ẹ̀.
to the grave together with him.
Àbí? Ìwọ tó ń gbọ́ mi, wàá padà jèrè ọ̀rọ̀ lára ọ̀tá ẹ̀.
You that is hearing me.
Àmín Jésù.
Word over your enemy.
Ibẹ̀ yẹn máa ń pa mí lẹ́rìn.
That place make me laugh.
Solomoni, mo mọ̀ pé ọlọ́gbọ́n ọmọ ni ẹ́.
Solomon, I know you are a wise child.
Ọ̀gbẹ́ni yan èébú lára mi.
This man was abusing me.
Mo dẹ̀ fa ìmúyẹ ọjọ́ sunkún.
And I cried.
Ṣùgbọ́n mi fẹ́ kó kú o.
But I don't want him to die.
Ṣùgbọ́n orí ò gbọ́dọ̀ sọ̀kalẹ̀ lọ.
His head should not go down with him to the grave.
Ah! Má dájàrá ẹ gbè.
Don't ever fight for your When word has not come, You will not.
Bí ọ̀rọ̀ bá ti dé, èèyàn kì í sọ̀rọ̀. Béèyàn bá sọ̀rọ̀, àjẹkún ìyà ló máa jẹ.
If you talk, that is you will be beaten.
Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi o,
Mo wá ṣọpẹ́
fúre
tó ṣe nínú ayé mi.
Ayé mi o,
Èmi lẹ́ni àná.
Níbo nìrànwọ́ mi yóò ti wá? Yóò tọwọ́ Ọlọ́run mi tó dọ́run àtayé. Òun kì yóò jẹ́ kẹ́sẹ̀ mi kò yẹ. Daddy àti mummy.
Daddy and mommy,
Jẹ́ kó máa yin ègbú lára mi.
Let them be. Let him be It's but God that gave him the chance.
Olúwa ní kó máa yàn án. Ẹ má bínú, ẹ̀yin tó wà lórí Instagram yẹn ti cut.
Those of you on the Instagram, it has cut.
Ẹni tó gbé dání, àjọ̀nú ẹ̀dá ni, abàmì ẹ̀dá ni, kò mọ ni. Ẹ má bínú, wa tó máa padà sórí ẹ̀, ṣùgbọ́n lórí Facebook live yẹn sì dúró.
On the Facebook.
Ẹ̀yin tó wà lórí Instagram yẹn, ẹ tó bá padà sórí Instagram yẹn padà láìpẹ́ ń sìn.
Those of us on Instagram, very soon you will come back.
Ló kọ àṣìṣe ẹni tó dìmú yẹn, àṣìṣe ó wà lára àwọn crew tó ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń bá ń gba ara ẹ̀ ò balẹ̀ ni.
One of the crew is a new member. It's a new member, very restless.
Ògo wa ò ní wọ mi. Màmá, ẹ tẹ̀síwájú.
To deal. Read.
Dáfídì sì wí fábísáì àti fún gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ pé, wo ọmọ mi tí ó ti inú mi jáde.
Ẹgbẹ́ mi.
Hear me.
Òkè ìṣòro kan rèé o.
That is a mountain problem.
Ọ̀rọ̀ tó pa mí lẹ́kùn la wà lórí ẹ̀.
That is a word that makes me cry.
Màmá ẹ̀ ká dáadáa.
Wo ọmọ mi tí ó ti inú mi wá ń wá ẹ̀mí mi kiri, ǹjẹ́ mélòó mélòó ni ará Bẹ́ńjámínì yóò sì ṣe?
O tó.
Jọ̀wọ́ rẹ̀.
It's okay.
Sọ́ọ̀lù ará kú ìdílé Kúṣì. Number 3.
Saul from a Cush family.
Ẹ wo gap yẹn.
Look at that gap.
Ọmọ tó tinú mi jáde gan.
My own son, my biological son that came out of my Is after my life.
Ó ń lépa ẹ̀mí mi. Ohun tó fẹ́ ni pé kò ń pa mí.
What he wants to to slay me.
Mélòó mélòó ní ẹ̀yà tó jìnnà sí mi.
Of the tribes that is so far from me.
Tẹ̀síwájú dẹ̀ àti lè dán lọ.
Please read.
Jọ̀wọ́ rẹ̀ sì jẹ́ kí ó máa yan èébú, nítorí pé Olúwa ni ó fi rán an.
Ẹ o. Ẹ o. Káìlìà. Ó tó.
It's okay.
Ah! Má dájà ara ẹ gbé.
Don't ever fight for your battle by yourself.
Olúwa fọ̀rọ̀ sí lẹ́nu ni.
It is God that put word into his mouth.
Ó ò ṣe fìjẹ́ fọlọ́run láti jà.
Why don't you give it for God to fight for you?
Mi nígbà.
I will not.
Tó bá jẹ́ mímí ló máa ná mo ready. Ó ṣe fẹ̀mí ẹ lẹ̀.
If it will take my life, why don't you live your life alone?
Torí wàá kú fọ̀tá yọ̀.
Because you will die for the enemy to forsake you.
Má dájà ara ẹ gbé o.
Don't ever fight for your battle by yourself.
Òkè ìṣòro yẹn.
That a mountain of a problem.
Ó máa ṣẹ́.
It will become
You see, it's a mandatory word.
Ọ̀rọ̀ tó pọn dandan ni.
Mandatory word.
Ọ̀rọ̀ tó pọn dandan ni.
Mountain must move.
Ọ̀rọ̀ pé òkè gbọ́dọ̀ ṣídìí.
It's said that you like it or not, it must move.
Bóyá ó fẹ́ ni tàbó kọ̀ ni. Ó gbọ́dọ̀ ṣí nídìí.
Tipa tí kòkò ọ̀tá mi padà tẹríba.
Surrender.
Ẹ lo voice tó wù mí. Tipa tí kòkò ọ̀tá mi padà tẹríba.
My enemy later surrender.
Ìyìn ọpẹ́ mo mú wá fún ọ. Torí gbogbo ọ̀tá mi lẹ́nu mọ́. Ìyìn ọpẹ́ mo mú wá fún ọ. Torí gbogbo ọ̀tá mi lẹ́nu mọ́. Tipa tí kùkù o.
Tipá tí kùkù ọ̀tá mi padà tẹríba.
Lórúkọ Jésù, ọ̀tá ẹ̀ máa padà tẹríba.
Àmín Jésù.
Surrender later.
Ọmọ tó tinú mi jáde.
My own biological son that came out of my womb, he said, after my life, how much more people that are abused?
Ó ń lépa ẹ̀mí mi. Mélòó lẹni tó wá ń bù mí? Ìṣòro tó ń pa ẹ́ lẹ́kùn yẹn tó wà ní àgọ́ ara ẹ̀, tó wà nínú ilé ẹ̀, tó wà ní ilẹ̀ rẹ̀, ó máa gbiná lórúkọ
That the mountain that is a that is in your body system, that is in your that is in your life.
Àmín Jésù.
Jésù. Holy Ghost.
Fire.
Mo ń bọ̀ náà, a máa tó gbàdúrà.
I'm going to pray.
Tálẹ̀dá tó ń lórúkọ àbísọ mi?
Who is that one that using my maiden name? First name.
Tálẹ̀dá tó mú orúkọ ìyá mi?
Who is that one that knows the name of my mother?
Tálẹ̀dá tí ò mọ orúkọ ìyá mi?
Who is that one that said doesn't know the name of my mother?
Ṣùgbọ́n tó sanwó fún ẹ̀jẹ̀ mi láti gbàbọ̀dẹ̀ tì mí.
But they pay for my blood. For they to harbor Lord, use your sword of the Lord.
Olúwa fi idà Olúwa bá. Idà Olúwa jẹ́ kó bá.
Sword of Holy Michael.
Jẹ́ kó fọwọ́ ara ẹ̀ ṣera rẹ̀.
Let it hurt himself.
Psalm 3 wípé Olúwa, àwọn tí yọmí lẹ́nu ti pọ̀ tó yìí.
Psalm 50 said, Lord, people that are troubling me are so A lot of people that are for me.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dé fún mi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa tọlọ́run. Tálí ẹ̀dá tó fi rẹ̀ pé Ọlọ́run tó ń jà mí lógun ẹ̀yìn?
Who is that one that equate himself that is a
Idà Olúwa yẹ máa bá ẹjẹ́ gbàdúrà.
The sword
Ní orúkọ Jésù.
Ẹ jẹ́ gbàdúrà yìí dáadáa.
Olúwa ta ni ìyẹn tó fi ra ìpele Ọlọ́run tó ń lépa mi,
That is
Idà Olúwa kó bá.
tó ń lépa ọkọ mi, tó ń lépa àwọn ọmọ mi, lórúkọ Jésù, idà Olúwa yá bà wọ́n.
Idà Olúwa bá. Idà Olúwa bá.
Idà Olúwa yá bà wọ́n.
Idà Olúwa bá.
Gbogbo ọkọ̀ tó ń lépa mi, tó ń lépa mi, tó ń lépa mi, ọkọ mi, tó ń lépa mi, ayé mi,
Ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ gbàdúrà.
Let
idà rẹ jẹ́ kó bà wọ́n.
Ee akabalẹ̀ ò ní dààmú.
Idà rẹ jẹ́ kó bà wọ́n. Idà rẹ jẹ́ kó bà wọ́n.
said that
Gbogbo ẹnikẹ́ni tó fi ra ìpele lórí ayé mi láti ìṣẹ́jú yìí lọ, láti àkókò yìí lọ, Olúwa fẹ̀mí wọn ṣòfò dànù.
Ẹ gbé agbára
Olúwa báyé wọn ṣòfò dànù.
Destroy their life.
Olúwa gbogbo ibi tí wọ́n gbójúlé, gbogbo tí wọ́n fi ń ṣe agbára lórí
Destroy their life.
Ẹ máa sọ Orí àpáta kó máa wo àpáta.
ayé mi,
Gbogbo ohun èlò agbára wọn.
Ẹ jẹ́ kó máa wo àpáta.
Gbọ́kànlé babaláwo wọn ni, oníṣègùn wọn ni, aláàfáà wọn ni, ó yá wòlíì wọn ni, gbogbo ẹnikẹ́ni tó tì wọ́n lẹ́yìn wípé láti bà mí láyé jẹ́ lónìí. Ìjà jẹ́ kó bá wọn, Olúwa ṣe wọ́n mọ́tẹ́. Ó yá bá wọn wí, ó yá bá mi bá wọn wí, Olúwa bá mi bá wọn wí, Olúwa bá mi bá wọn wí,
Ọlọ́run ni.
Olúwa bá mi bá wọn wí.
Ènìyàn kọ́.
Ìmọ̀ jẹ́ kó di òfo, agbára jẹ́ kó di asán, ìmọ̀ jẹ́ kó di òfo, agbára jẹ́ kó di asán, ìmọ̀ jẹ́ kó di òfo. Ó yá
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ọ̀rẹ́ ayé kí ló já mọ́? Ohun asán ni mo mọ̀ sí. Hello. Ṣùgbọ́n Jésù sọ pé ó kú. Aláwo kọ́ o, aláwo kọ́ o, Ọlọ́run ni. Awólẹ̀kọ́. Awólẹ̀kọ́ Ọlọ́run ni. Ènìyàn kọ́ o, ènìyàn kọ́, Ọlọ́run ni. Mo ti ní Jésù lọ́rẹ̀ iyebíye ló jẹ́ fún mi. Onìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Tí mo bá jí lówùrọ̀, ọ̀sán àti alẹ́ mi. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Olùtùnú o, olùtùnú mi ló jẹ́ ní gbogbo wàhálà. Ó ní kí n kó ẹ̀dùn mi lóhùn lórí lórí o. Òun ní tọ́nà ìgbàdo ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Gbọ́ mi, if you have Christ,
Hear me. O bá ní Jésù,
you will rule the world.
ó darí gbogbo àgbáyé.
Even you will shake the world.
Ó mi àgbáyé pàápàá.
Even you will change the world.
Ó yí àgbáyé padà.
Yes. Did you have Christ?
Ǹjẹ́ o ní Kristi?
A life without Christ is full of crisis.
Ayé tí ò ní Jésù Kristi ó kún fún wàhálà àti làásìgbò.
Ó máa dára fún ẹ.
It shall be well with you.
Àmín Jésù.
Orí ẹ ò ní gbàbọ̀.
Àmín Jésù.
Not evil. Amen.
Mami, I want to pray.
Yes, I want to. A fẹ́ gbàdúrà.
So ti ní Kristi.
Do you have Christ?
Matthew 9 náà mo bọ̀, Matthew 9 yẹn from verse 36 mo mọ̀ bẹ́ẹ̀. So ti ní Jésù.
Gospel according to St. Matthew. Do you have Christ?
Tó o bá tì ní lákòókò tó gbọ́ mi, lọ ní.
If you are yet to have a Christ, go and have it.
He overruled the world.
Yóò máa darí gbogbo àgbáyé.
He overruled.
Ó
Ó kì í ṣe pé ó máa he overruled.
Ó Gbogbo àgbáyé.
Ó ń darí gbogbo àgbáyé. He have the ultimate power.
Ó ní agbára. Agbára.
You can't compare any power with his power.
O lè ṣàfiwé agbára kágbára pẹ̀lú agbára rẹ̀.
We are talking about supremacy.
À ń sọ̀rọ̀ nípa agbára tó ga jùlọ.
You see, prophetically, I pronounce and I decree.
Ní títí ìsọtẹ́lẹ̀. Sọ ọ́, mo dẹ̀ wí tẹ́lẹ̀ gbangba pé
Goodness will locate you in the mighty name of Jesus.
ní orúkọ ti Jésù.
Mountain must move.
Òkè gbọ́dọ̀ ṣídìí.
Kò sí o lè experience mọ̀ lẹ́yìn ni.
Cannot experience it after today.
Oúnjẹ ojú oorun yẹn, ìbálòpọ̀ ojú oorun yẹn, ká máa ká ní ògo kí wọ́n wá jẹ́ kí stroke báyàn jà, ó máa dópin láyé lé ni.
Food in the dream. Sexual intercourse in the dream. You have a
Àmín Jésù.
Gbèsè máa dópin láyé lé ni.
Àmín Jésù.
A fẹ́ gbàdúrà méje.
We want to pray seven prayers.
Lẹ́nu ẹ má bínú pé àtẹni ló 2 hours.
Today we are not up to 2 hours.
Ṣùgbọ́n yẹn bá mi máa wo program yìí ní.
Please, please help us to watch this program.
A wà lórí Instagram.
We are on Instagram. One.
Ẹ má bínú pé ó ti cut kò lè ọ ti àtibọ́sí kejì padà.
Don't be annoyed that it But we We are on Facebook.
A wà lórí Facebook. Tó bá máa fi di 2:10:20, ẹ rí wa wò lórí YouTube.
By aago 7 kọjá 20 ìṣẹ́jú. Watch us live on Abẹ́.
Clean and clear lórí YouTube yẹn, Prophet Olúṣẹ́gun Adéoyè.
On that Prophet Olusegun Adeoye.
Ṣùgbọ́n lórí Facebook yẹn,
But on the Facebook,
Fìtílà Ọlọ́run World Outreach International page.
Ọlọ́run World Outreach International page.
Lórí àkáǹtì wọlé Facebook, Olúṣẹ́gun Adéoyè àti Fìtílà Ọlọ́run Facebook account.
On our account. And the
Ẹ jọ̀ọ́, ẹ bá fi sórí group ẹ orí watchlist yín.
Help us to share it.
Ẹ bá share dáadáa. Ẹ̀yin ẹ̀ tẹ́ bá rí pé ẹ ń bá watch program dáadáa, àwọn nǹkan tó bá kù, ẹ jẹ́ kí n Mọ̀ lábẹ́ ẹ send sí mi kí n mọ̀.
We say that you are watching our program. All other things that Let me know under the comment.
Ẹ rí i pé ẹ tún máa rí changes níjọ́ Sunday.
On Sunday.
Torí níjọ́ Sunday, aago 12 a tún máa lórí afẹ́fẹ́ live and direct.
On Sunday, by 12 On the air, live and kedere.
Ògo ní forúkọ Ọlọ́run.
Glory be to the name of the Lord.
Àkọ́ní o network àwa náà ń ṣe lórí ẹ̀. Ẹ bá wo tẹ̀lé ẹni pé ó yàtọ̀ gan.
Concerning the network.
Ogun ayé ò ní borí wa. À ṣe é nítorí owó, ṣùgbọ́n à ń ṣe fún ìgbàlá ọkàn àwọn èèyàn àti fún ìjọba Ọlọ́run. Nípa ìfẹ́ olùgbàlà, mo rí mo ṣe lónìí, ayé mi dá sí.
By the I am what I My life is a
Wọ́n ti ṣọ́ọ̀ṣì fún di ẹni ó pé 12 weeks lénìí.
Now ọ̀sẹ̀ 12.
Àánú dẹ̀ sì ń sọ̀rọ̀ fún mi lọ.
Mercy still speaking for me.
Àlẹ́ nìkan lára ẹnìkan máa ń sọ oúnjẹ táwọn ní.
Somebody came this morning.
Ó ní nígbà tó ní ọjà, mo ní mi ìṣọjà.
He said ọjà.
Ó wá tuntun, ó ní ọjà nìyí.
Man of God now said, I'm
Ẹ ní kí lóun tó sọ? Ó ní Olúṣẹ́gun Joshua Adéoyè.
Olúṣẹ́gun Joshua Adeoye.
Mi ì gbọ́ rí. Ó ní gbogbo àbọ̀ tí mo program yìí ní inú mi ń dùn sí.
All the people
Ìwọ tó ń gbọ́ mi, inú ẹ̀ máa dùn sí.
Àmín Jésù.
Me. Amen.
Ta ló wà? Mo gbọ́ yìí mà Matthew 9 àbí 36 àbí?
Yes, sir.
Hello ma, hello ma, hello ma, please, I'm hearing you.
Ṣùgbọ́n torí ọ̀pọ̀ ènìyàn, àánú wọn ṣe é nítorí tí àárẹ̀ mú wọn, ó sì tú káàkiri.
Mo ń bọ̀. Àkọ́kọ́ ni pé àánú wọn ṣe.
Number one, he had a compassion on Let us pray.
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, jẹ́ kí àánú mi ó ṣe ọ́.
Let me have a pity.
A ti wà lórí àdúrà báyìí.
We are on prayer.
Òkè ìṣòro yẹn gbọ́dọ̀ ṣí.
That the mountain That the mountain
Mountain ó gbọ́dọ̀ ṣí. Olúwa, jẹ́ kí àánú mi ó ṣí ọ́. Jẹ́ kí àánú ọkọ mi ó ṣí ọ́. Jẹ́ kí àánú ìyàwó mi ó ṣí ọ́. Jẹ́ kí àánú ọmọ mi ó ṣí ọ́. Màmá mi Peter Peter mi gbóhùn yín náà. Jẹ́ kí àánú mi ó ṣí ọ́. Microphone tí mo lè yín náà ń lò. Jẹ́ kí àánú mi ó ṣí ọ́. Àánú ọkọ mi kó ṣí ọ́. Àánú iṣẹ́ mi kó ṣí ọ́. Má jẹ́ ń balẹ̀ fowó tì í. Má jẹ́ káyọ̀ kó fọmọ pa mí lẹ́kún.
Don't let them make me Don't let them make my
Má jẹ́ kó fi ọkọ pa mí lẹ́kún. Ìyàwó mi wọ́n gbọ́dọ̀ fi pa mí lẹ́kún. Olúwa, dìde àánú fún mi. Ẹ jẹ́ gbàdúrà.
Ní orúkọ Jésù.
Olúwa, ṣàánú mi o.
Ṣàánú mi láyé, àánú mi ó ṣe ọ́. Àánú ọkọ mi ó ṣe ọ́. Àánú ọmọ mi ó ṣe ọ́. Àánú ilé mi, àánú ọkọ mi, àánú iṣẹ́ mi ó ṣe ọ́. Olúwa, àánú mi ó ṣe ọ́. Àánú ilé mi ó ṣe ọ́. Olúwa, ẹ ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ṣàánú fún ọkọ mi. Ṣàánú fún ọmọ mi. Olúwa, ṣàánú fún mi.
Jesus Christ our Lord we pray. Amen.
Ta ló lè gbà mí bí kò ṣe ìwọ? Wọ́n bọ̀. Ta dẹ̀ ló lè ràn mí lọ́wọ́ bí kò ṣe ìwọ? Mo ti jìyà jìyà, mo ti ṣaláàrù nílé ayé. Omi ẹkún mi ní òwúrọ̀, lọ́sàn-án àtalẹ́ papọ̀ mọ́ra wọn. Ìjọ dákẹ́ mi ó jìyà. Kí n dẹ̀ tún ṣe bẹ́yẹn gbọ̀rún lọ. Kí ìṣòro wá pa mí sí Ọlọ́run ṣó dẹ̀dá. Má jẹ́ ń fàyè mi sílẹ̀ kémi wá kúkú tí ò láyẹyẹ. Àyè gbọ́ mi, ìwọ tó ń gbọ́ mi, ìròyìn ayọ̀ máa ṣẹlẹ̀ láyé.
Good news will happen in your life.
Ẹ gbọ́ àdúrà kejì, màmá ẹ̀ tẹ̀síwájú.
Listen to the second prayer point.
Kiri bí àgùntàn tí kò ní olùṣọ́.
Ewé méjì sókè.
Raise up your two hands.
Ọlọ́run, níbi tí mo ti béèrè àánú tí mi ò tí àánú gbà.
Lord, where I asked for mercy that I did not receive mercy there.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹ ká máa tọ́ àwọn èèyàn nínú ni.
Ministers of God, they don't supposed not to deceive people.
Àbí? Ọ̀rọ̀ ìtùnú yẹ ká bá lọ́dọ̀ wa.
Word of a comfort they're supposed to For somebody to listen to this program.
Kí èèyàn gbọ́ program ẹ̀ gan, kínú ẹ̀ ó dùn. Kí èèyàn wọ ọ̀dọ̀ ẹ, kínú ẹ̀ ó dùn.
be happy. For them to come to you and be happy.
Ṣùgbọ́n nísìnyí, ìjákulẹ̀ ni wọ́n ń bá lọ́dọ̀ wa.
Now they are meeting disappointment.
Ìránṣẹ́ Ọlọ́run náà ń gbọ́ pé ó ń rape ọ̀yàn.
A man of a God They are the one that behead a man.
Òun ni wọ́n ń bó orí èèyàn lọ́dọ̀ ẹ̀.
Skull. Found the skull of a man.
Ojú gbà mí ti fún yín o. I will never said
Mi ò ní mi ò ní wí, mi ò ní sọ.
Or it's either say or said.
Mi ní sọ tàbí mi ò ní wí pé.
Àbí wípé You see the same thing that I'm ashamed that I'm a minister of God.
Pé èmi ni ìránṣẹ́ Ọlọ́run.
No, no, mommy, come on, that I will never said or said or say I'm ashamed that I'm a minister of God.
Mi ní ever sọ bẹ́ẹ̀. Mi ní sọ tàbí wí pé pé mo tijú Mo tijú láti Ojú tì mí pé mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Pé ojú tì mí. Ẹ kì í ṣe pé mo tijú. Please, mummy gbọ́dọ̀ máa correct it because wọ́n nǹkan táwọn èèyàn máa ń comment lórí kí ni ẹ̀ kì í wù mí. Àwọn èèyàn ń wo àwọn kan farabalẹ̀, wọ́n ń wo ohun tá a bá ń sọ dáadáa. I'm God, I'm one of the Elijah and Elisha of our time.
Mo jẹ́ ìkan nínú Elijah àti Elisha àkókò wa.
My call is undiluted one.
Ìpè mi kò lábùlà rárá rárá.
Ìránṣẹ́ Ọlọ́run tó yẹ kán báyìí tó yẹ ká rí nǹkan rínú wa.
Minister of God that was supposed to find good
Ẹ jọ yín tẹ́ ń wò mí lórí afẹ́fẹ́ tẹ́ ní ìjọ,
That you have church and they're watching me for good 4 months now.
fún oṣù 4 nísìnyí. Tẹ́ bá pè mí fún wàásù tí mi ò bá wá, ẹ má bínú.
If you call me for as a guest preacher, if I did not come, don't be annoyed.
We must lay a good example.
A gbọ́dọ̀ fi àpẹẹrẹ rere lélẹ̀ láti sísìn lọ.
For now, wọ́n ní social distance la fẹ́.
Tàdé pé ká yàgò fún súnmọ́ra ẹni pọ̀.
Any anniversary for the next 4 months now,
Ìnáwó kankan láàárín oṣù 4 sígbà tá a wà yìí,
we turn ourselves to government enemy.
àti wá sọ̀rọ̀ wa di ọ̀tá àwọn ìjọba.
Whether if you invite me to come and preach on your anniversary
Bẹ́ẹ̀ bá pè mí pé kí n wá ṣe wàásù oníwà gẹ́gẹ́ bí oníwàásù ní oṣù 4 sígbà tá a wà yìí, bí n bá wá tí mi ò bá wá, ẹ foríjì mí tí mi ò bá wá.
for the next 4 months to this time, if I let you down, please pardon me. Pardon me. We need to lay good example.
A gbọ́dọ̀ fi àpẹẹrẹ rere lélẹ̀ ni.
Praise the Lord. You know, we have an anniversary on this mountain on the 12th of June.
Hallelujah. Ní àdí anniversary lórí òkè yìí ní ọjọ́ 12 nínú oṣù.
But I just have to cancel it.
Ṣùgbọ́n mo parẹ́ ni.
But still, yes, I will celebrate it with the orphanage, the widows, and etc.
Bẹ́ẹ̀ náà n ó ṣe ayẹyẹ pẹ̀lú àwọn ọmọ aláìní bàbá àti àwọn opó.
But we won't celebrate it on this mountain.
Ṣùgbọ́n mi ò ní ṣe lórí òkè yìí o. A ò ní ṣe àjọ yẹn lórí òkè yìí. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ọmọ aláìní bàbá.
Obedience leads to blessing.
Ìyẹn ni pé ìgbọràn òun ló já sí ìbùkún.
Am I communicating?
Ṣé mò ń bá yín sọ̀rọ̀?
Even obediently.
Kódà ìgbọràn.
Yes, it's still the same thing.
Bẹ́ẹ̀ náà ni nǹkan kan náà ló já sí.
We can't compare it with anything.
A lè fi wé ohunkóhun rárá rárá.
At this moment, we need to follow what we are facing.
Ní àkókò yìí, a gbọ́dọ̀ tẹ̀lé ohun tá à ń rí.
We need to obey our leaders.
A gbọ́dọ̀ gbọ́ràn àwọn aṣáájú wa sí wọn lẹ́nu.
You see, in Romans 13, àbí ẹ foríbalẹ̀ fáwọn aláṣẹ tó wà níbi àṣẹ, àbí?
Ní ìwé Róòmù orí 13, to submit for those the leaders in government.
So now, for in the next 3 or 4 months now, if you invite me to come and preach, or you invite me for your anniversary, if I don't come, please pardon me.
Oṣù 3 sí 4 sí àkókò táwa. Bẹ́ẹ̀ bá pè mí, bẹ́ẹ̀ bá pè mí sájọ̀dún yín bí mi ò bá wá, ẹ dáríjì mi, ẹ mọ̀ pé mi kì í ṣe irú ènìyàn bẹ́ẹ̀.
You know me that I'm not like that. Tó náà tá a bá rẹ̀ kẹ́ni tó bá forúkọ mi sí àjọ̀dún lákòókò ibi kọ́kọ́ pè mí kọ́kọ́ béèrè tó bá forúkọ mi sí, màá disappoint yẹ.
So if anybody put my name as a guest preacher, mi ò ní wá, ajá yín kulẹ̀, yóò dára fún yín ní orúkọ ti Jésù.
It shall be well with you in Jesus' name. Hallelujah.
Hallelujah.
Ẹ pamọ́, ẹ tẹ̀síwájú.
Nígbà náà ni ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, lóòótọ́ ni ìkórè pọ̀, ṣùgbọ́n àwọn alágbàṣe kò tó nǹkan. Nítorí náà ẹ gbàdúrà sí Olúwa ìkórè kí ó lè rán àwọn alágbàṣe sínú ìkórè.
Ẹ kí ọwọ́ ìṣọ́ Ọlọ́run dìde àánú ńlá.
Rise up for a big mercy.
Dìde àánú ńlá fún mi.
Rise up for a great mercy for me.
Àánú ńlá tó kọjá òye mi.
The great mercy that is above beyond my imagination.
Àánú ńlá tó kọjá ọjọ́ orí mi.
Great.
Ẹ jọ àdúrà àkọ́kọ́ ní àbí kejì?
That's the first, second prayer point.
Ìkejì okùn márùn-ún. Matthew 15 from verse 32. Àánú tó kọjá òye mi.
The mercy that is beyond my imagination, that is beyond my power.
Àánú tó kọjá agbára mi. Àánú tí ọ̀tá ò lè rí block.
Mercy that is the enemy cannot block it.
Olúwa dìde ẹ̀ fún mi. Mo ti ṣe làálàá láti fúrúgbìn.
Lord, rise it up for me. I have made effort to sow.
Jẹ́ fi ayọ̀ ká.
Let me harvest with the joy.
Ẹ jẹ́ gbàdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ
Prayer.
Orúkọ
Jésù, Olúwa dìde àánú ńlá tó kọjá òye mi, àánú ńlá tó kọjá ọgbọ́n orí
Jésù. Orúkọ Jésù.
I want to receive it.
mi, àánú ńlá tó kọjá ipò ìmọ̀ mi.
Àánú tó kọjá ọjọ́ orí mi.
Olúwa ṣe fún mi,
Mercy that is beyond
Tó kọjá òye mi.
Olúwa ṣe fún mi,
my imagination.
Olúwa dìde
Olúwa ṣe fún mi.
Mercy
ẹ̀, dìde, dìde, dìde,
Olúwa, mo ti tiraka, Olúwa, mo ti tiraka, mo ti gbìyànjú.
that is beyond my imagination. That is beyond my reason.
Olúwa, jẹ́ kí n fi ayọ̀ kórè,
Olúwa dìde
That is beyond the imagination of any man.
jẹ́ kí n fi ayọ̀ kórè.
That the Lord raised for me.
Olúwa, jẹ́ kí n fi ayọ̀ kórè. Olúwa, jẹ́ kí n ṣe fún mi
Jésù Olúwa àtàgbára wa.
Jesus Christ our Lord, we pray.
Àmín Jésù Kristi.
Amen.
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 Ibo ní ká ṣí ọ̀rẹ́ Matthew 15 àbí 32, yes.
Jésù sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ́dọ̀, ó sì wí pé, àánú ìjọ ènìyàn ń ṣe mí, nítorí tí ó di ọjọ́ 3 nísinsìnyí tí wọ́n ti wà lọ́dọ̀ mi, wọn kò sì ní ohun tí wọn ó jẹ.
Hey! Ẹ gbọ́, ṣé Jésù dàbí àwọn ìjọba sí i?
So Jesus is Jesus like the government of nowadays?
Ẹ wo ẹ̀yin ìjọba Nàìjíríà, má bínú o.
You say Nigeria government, don't be annoyed.
Tẹ́ ẹ bá dẹ̀ bínú,
And if you are annoyed,
kò sí tẹ́ ẹ fi mí ṣe.
there is nothing you will do for me.
Poorest of the poor. Á fún wọn, màmá ẹ̀ ní kẹrẹ́rìn màmí tẹ́ ẹ bá mọ̀ kẹ́dákẹ́, á fún wọn lówó
And I will give them money.
20,000.
12,000.
Àwọn tá a bá ti bá nǹkan tó dín ní five tó lé ní 5,000 ní àkáǹtì wọn, á ní fún wọn lówó yẹn.
Anything below 5,000 naira, we are not going to.
Ẹgbẹ́ èèyàn mélòó ló fún ná?
How many people were they given?
Èèyàn mélòó ló fún?
How many people were they given?
Ìgbà tó ní pé wọn ò lè fún àwọn èèyàn.
When they said they cannot meet the demand,
Ẹ jẹ́ àbí kí wọ́n ṣe?
what did they do?
Ẹ jẹ́ ẹ má ṣe yín lọ.
They continue with their work.
À ń sanwó nípa yé oṣù 3.
We are going to pay your NEPA bill for 3 months.
Inú àwọn èèyàn ti ń dùn.
People are happy.
Kí lè bá pàdé?
A lot of people, what did they mean?
Ṣùgbọ́n ẹnìkan ṣoṣo tá a lè bá àánú pàdé lọ́dọ̀ ẹ̀.
But only one person that we can come across a mercy from him.
Máa jọba lọ Olúwa, máa jọba lọ láyé mi.
Olúwa.
Ọba tá kò lè rọ̀ lóyè. Ẹni pé mi lójoyè. Ọba ni ọba tá kò lè rọ̀ lóyè.
It's a king.
Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọ.
Àjọba lọ.
Jésù kíyèsí àwọn ènìyàn because he is a man, a loving and caring man.
Jesus Christ observed the people. Nítorí pé ó jẹ́ tó fẹ́ràn tó fẹ́ràn Mo fẹ́ràn rẹ̀ púpọ̀ púpọ̀.
I so much love him. Ẹ lè yà mí pẹ̀lú ẹ̀.
You cannot separate me with him.
Àánú àwọn èèyàn ṣe mí. Ebi ń pa wọ́n, wọn ló ń jẹnu lé.
They had a compassion. They have no food.
Àwọn èèyàn tá bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn báyìí.
If you look at the lot of people now,
Tí bá wo àwọn tí bá wo nú message mi lẹ́mìí.
if I look at my check my message, people that are sending their 3 days ago.
Màá wo àwọn tó send account number. Ìkan níjẹta àánú ẹ̀dẹ̀ ṣe mi mo fẹ́ ẹ ní èlò bè lọ́ mi ní 1,000.
They say how much 1,000.
Ó lóun àtàwọn ọmọ fẹ́ fi jẹun.
So together with the children, he wants to use it to eat.
Mi wá Mi send 1,000.
I should send 1,000 naira.
Mi send 1,000. Kò yẹ kí n send ẹ̀ pẹ̀lú àkókò yìí tí mo wà.
I don't I suppose not to send it with this situation of this I had a compassion on her.
Àánú ẹ̀ ṣe mí. Ẹ jọ̀wọ́, ipò tó bá wà tí àwọn èèyàn ò bá jèrè lára ẹ̀, ipò burúkú ló wà.
Please, any position that you are, people do not gain from you. That's a bad.
Ẹ jọ ẹ̀yin má tuntun lọ́rọ̀ tí mo sọ, ẹ̀kẹ́ tó máa send account number sórí account mi o.
Because of what I say, send account number to me.
Torí mọ̀ pé máa fi ṣe báyìí, ó lè jẹ́ 5,000 account number ni màá rí lórí mi.
Maybe it's a 5,000 account number that I will see on my message, my wall.
Gbọ́ mi.
Hear me?
Ebi ń pa wọ́n.
They were hungry.
Wọn ò róúnjẹ jẹ.
They have no food to eat.
Gbogbo yẹn gbọ́ àwọn méjì sọ, Ọlọ́run daṣọ àṣírí bò mí.
God, cover me with garment of
Ẹ dìde àánú fún mi. Olúwa daṣọ àṣírí bò mí. Ẹ jẹ́ sáré pariwo àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí
Olúwa daṣọ àṣírí bò mí o.
Olúwa daṣọ àṣírí bò mí. Olúwa pèsè fún àìní mi. Olúwa má jẹ́ kí n ṣẹ̀sín, má jẹ́ n ṣẹlẹ́yà. Olúwa daṣọ àṣírí bò mí. Olúwa daṣọ àṣírí bò mí. Ọba tó ń daṣọ àṣírí bò àwọn ènìyàn tiẹ̀, ó yá daṣọ àṣírí bò mí.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ẹ tẹ̀síwájú, màmá.
Pray.
Èmi kò sì fẹ́ rán wọn lọ ní ebi.
Èmi kò fẹ́ rán wọn lọ ní kíni o. Ẹ jẹ́ àwọn ìjọba wá ń sìn kí náà ṣe.
Our government nowadays, what are they doing?
Wọ́n rán yàn lè ṣé ó kè wọ́n ni.
Sending people away without hungry.
Tẹ̀síwájú, màmá.
Kí àárẹ̀ má bàa mú wọn ní ọ̀nà. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún pé, níbo ni àwa ó ti rí àkàrà tó ní aginjù tí yóò fi yó ọ̀pọ̀ ènìyàn yìí?
Àdúrà tó bàbá ẹni pé Olúwa, I want you to declare surplus.
The prayer I want to Mo fẹ́ kí n ní ọlọ́pọ̀lọpọ̀.
Declare surplus for me.
Mo fẹ́ mọ ní ọ̀pọ̀lọpọ̀.
No, I want you to declare surplus for me.
Mo fẹ́ kó o fi ọ̀pọ̀lọpọ̀ fún mi.
Àdúrà yẹn ẹ mo ṣe correct yín ni. Yes, mi ìfẹ́ kọ́ àwọn tó bá tẹ̀ ní pé ẹ yes, màmá.
Jésù sì wí fún wọn pé, iṣu àkàrà mélòó ni ẹ̀yin ní? Wọ́n wí pé méje pẹ̀lú ẹja kékeré díẹ̀. Ó sì pàṣẹ kí á mú ìjọ ènìyàn jókòó ní ilẹ̀. Ó sì mú iṣu àkàrà méje àti ẹja náà, ó súre, ó bù ú, ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì fi fún ìjọ ènìyàn. Gbogbo wọn sì jẹ, wọ́n sì yó, wọ́n sì kó àjẹkù tí ó kù jọ, agbọ̀n 7 kún.
Ó tó má mi. Àwọn tẹ́bí ń pa tẹ́lẹ̀.
People that were hungry before and they ate and it remained left over.
Wọ́n dẹ̀ jẹ. Ó tún ṣẹ́kù. Ọlọ́run, ìwọ tó ṣe ti ìgbàanì.
You that do that of those It is my turn to have mercy on me.
Èmi ló kọ̀ tí mo fẹ́ kó ṣàánú fún. Ṣàánú fún àwọn ọmọ mi.
Have mercy on my children.
Ṣàánú fún ọkọ mi.
Have mercy for Have mercy on my wife.
Ṣàánú fún ìyàwó mi. Ṣàánú fún iṣẹ́ mi.
Have mercy on my work.
Mo gba ìwọ Ọlọ́run orókè aṣọ náà yọ̀ gbọ́.
I believe that the God of Rise up my I must not be I must not
Dídí àánú fún mi. Ebi ò gbọ́dọ̀ pa mí. Mi ì gbọ́dọ̀ ṣẹ̀sín. Ẹ gbé ọwọ́ mi sókè láì dìde dúró.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àdúrà.
Olúwa fún mi ní ànító àti àníṣẹ́kù.
Ẹ jẹ́ gbàdúrà dáadáa o.
Olúwa, mo fẹ́ jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Olúwa, dìde àánú fún ilé mi àti ọ̀nà mi. Dìde àánú fún àwọn ọmọ àti ọkọ. Dìde fún ilé mi àti ìràn ayé mi. Olúwa, dìde àánú fún ayé mi. Olúwa, pèsè fún ilé mi. Olúwa, pèsè fún ayé mi. Olúwa, mo fẹ́ kó Mo fẹ́ kó ran ìgbàgbọ́ mi lọ́wọ́.
Ẹ jẹ́ gbàdúrà dáadáa.
Ọlọ́run, ipá tí kún mi, dìde kó dìde àánú fún ayé mi. Olúwa, fún mi ní àjẹ àjẹṣẹ́kù.
Jésù Olúwa wa.
Jesus Christ our Lord, we pray.
Àmín Jésù.
Ṣé mi ló dìdí oore àbọ̀ òdá? Ṣé mi ló dìdí oore àbọ̀ òdá? Ó ẹ jẹ́ John 18 ná, ẹ jẹ́ ká sáré John 18 verse 3 wọ́n bọ̀. Oore tó o fẹ́ ṣe fún mi, má ṣe làbọ̀ bàbá mi mọ́, jẹ́ kó dòdìdí oore àbọ̀ òdá.
Orí kejìdínlógún.
Ah, ohun tuntun máa wá ẹ rí.
Àmín Jésù.
Ṣé ẹnìkan tó bá mi sí? Yes.
Nítorí náà Pílátù tún wọ inú gbọ̀ngàn ìdájọ́ lọ, ó sì pe Jésù.
Ṣé rí àdúrà sọfẹ́ gbà yìí?
You see, this is a prayer we want to render.
Ẹ wo, ẹni tó bá di microphone ah, nítorí pé àwọn ní studio ta microphone,
See, Not say because we are in the studio.
Ẹ yọ microphone yẹn.
You will remove the microphone.
Ta lẹni tó súnmọ́ mi tó fà mí lé ọ̀tá lọ́wọ́?
Who is that one that is intimate? And they handed me over to the enemy.
Òun làdúrà tá a fẹ́ gbà.
That is the prayer point we want to render.
Tó morúkọ ìyá mi, tó morúkọ jẹ́ tó bí mi, Wá fà mí lé ọ̀tá lọ́wọ́.
I know the name. Name the name. Handed me To the end.
Òun làdúrà tá a fẹ́ gbà. Màmá, ìtẹ̀síwájú mà.
Prayer we want to pray.
Nítorí náà Pílátù tún wọ inú gbọ̀ngàn ìdájọ́ lọ, ó sì pe Jésù, ó wí fún un pé, ọba àwọn Júù ni ìwọ ń ṣe? Jésù dáhùn pé, ìwọ sọ èyí fún ara rẹ ni, tàbí àwọn ẹlòmíràn sọ fún ọ nítorí mi? Pílátù dáhùn, ó sì wí pé, èmi ń ṣe Júù bí? Àwọn orílẹ̀-èdè rẹ àti àwọn olórí àlùfáà ni ó fà ọ́ lé èmi lọ́wọ́.
Ó tó.
Kí ni ìwọ ṣe?
Ó tó, dìde dó.
Stand up.
Èmi àti ẹ ò ní jà. Àwọn family ẹ.
It is your family.
Ẹ gbọ́.
Àwọn ẹbí ẹ.
Àwọn ìbílẹ̀ rẹ.
Your Your family.
Àwọn ìdílé rẹ. Orílẹ̀-èdè rẹ ló fà ọ́ lé mi lọ́wọ́.
Your nation. Handed me over.
Ó jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ pé Pílátò dẹ̀ kì í ṣe ará Júù.
Made us to know that Angel is not a Jew.
Ọlọ́run, ta lẹ̀dá tí mo súnmọ́ mi tí mo dẹ̀ fọ̀rọ̀ ayé mi lọ?
Who is that one that is intimate with me? Telling Who is that one that know my first name?
Ta lẹ̀dá tó mọ orúkọ àbísọ mi, tó mọ orúkọ ìyá mi, tó jọ̀ọ́ ló gbàbọ̀dẹ̀ tì mí, ló fà mí lé ará àta lọ́wọ́?
Know the name of my mother. And the one that Handed me over Sword of God.
Olú idà Olúwa o, idà Olúwa o.
Sword of the Lord.
Luke 19 verse 27 pé àwọn ọ̀tá tí ò fẹ́ kẹ́mi kó jọba lórí wọn, ẹ kó wọn síwájú mi kẹ́mi kó fi dà pa wọ́n. Idà Olúwa o, ó yá, dìde sí wọn, ẹ bì wọ́n wó. Ẹ gbogbo ẹ̀dá tó gbàbọ̀dẹ̀ tì mí, tó jẹ́ ẹ̀jẹ̀ mi gangan, tó jẹ́ ẹ̀jẹ̀ mi gangan, tó sì ń gbàbọ̀dẹ̀ tì mí, tí ò fẹ́ kí n ní ayọ̀, idà Olúwa dìde, ẹ bì wọ́n wó. Àdúrà.
Ní orúkọ Jésù.
In the mighty name of Jesus.
Ẹnikẹ́ni tó Ẹnikẹ́ni tó ń jẹ àti àbí.
In the mighty name of Jesus. In the mighty name of Jesus.
Gẹ́gẹ́ bí iṣan.
In the mighty name of Jesus. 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 Yéé Saya Ìlà wasaya
Ta ló fà mí lé àwọn oṣó àti fà mí lé àwọn ẹni tí òkùnkùn lọ́wọ́?
Tí mi ò fura sí.
Tó sọ pé mi ò ní Tó pé mi ò ní
Ó dìde ogun sí mi. Ó dìde ọ̀tá sí mi. Ẹgbiná, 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 ẹgbiná.
Lórúkọ Jésù, ìdá yín yóò bà wọ́n.
Fire, catch Jesus.
Bà wọ́n. Ìdá rẹ jẹ́ Gbogbo ẹnikẹ́ni tó fi mí sùn.
Let us
Jésù Olúwa wa.
Jesus Christ our Lord.
Ẹ jẹ́ jókòó torí àyè máa gbàdúrà méje kan. Ṣẹ́rí àdúrà méje yẹn?
That's seven prayer point.
Mo lè má yan Bíbélì.
I may not give a Bible example.
A sì lè má gbà á.
And we may not pray.
Ó tọ́gà mi bá ní kí n gbà á nìkan.
It's what my master directed.
Ẹ gbọ́ ṣàrẹ̀ pé mo lọ́gàá méjì ni.
Don't think I have a two masters.
Ọba àwọn ọba ni.
The king of the kings.
Àṣírí ẹ̀mí inú àwọn wòlíì.
The secret of the life of the spirit prophet.
Ọkọ opó.
Husband of the widow.
Bàbá láìní bàbá.
Father of the fatherless.
Olùgbèjà fọ́mọ òrukàn. Kìnìún ẹ̀yà Júdà.
That the lion of the Judah.
Ọba tó ń bá ẹnìkan jà.
God that fights with one.
Tó máa kí ọwọ́ bọ gbogbo ara lé lójú.
And they put hand in the eyes of everybody.
Ajàmájẹ̀bi ẹni.
He did not Demarcation is a That the secret of the blessing.
Ọlọ́run tó lọ kọrin kése. Àṣírí ìbùkún. Ọlọ́run Abraham.
God of Abraham.
Ọlọ́run Isaki.
God of Isaac.
Ọlọ́run Jacob.
God of Jacob.
Ọlọ́run tó tẹ̀rẹ̀ kárí ayé.
God that spread all over the world.
Ọlọ́run ìpè àṣírí.
God of the call.
Ọlọ́run Mósè.
God of Moses.
Orímọládé.
Orímọládé.
Ọmọ Túọ̀láṣẹ.
Túọ̀láṣẹ.
Ọlọ́run Joseph.
God of Joseph.
Ayọ̀délé.
Ayọ̀délé.
Babalọ́lá.
Babalọ́lá.
Ọlọ́run Timothy.
God of Timothy.
Ọláwálé.
Ọláwálé.
Ọmọ Bádáre.
Son of Obadare.
Ọlọ́run Lúkù.
God of Luke.
Oníjólúgbà.
Oníjólúgbà.
Ọlọ́run Ọ̀ṣítẹ̀ló.
God of Ọ̀ṣítẹ̀ló.
Ọlọ́run Joseph.
God of Joseph.
Samuel Bilewu Ọ̀ṣọ́fà.
Samuel Bilewu Ọ̀ṣọ́fà.
Ọlọ́run Lúkù.
God of Elias.
Oníjólúgbà.
Oníjólúgbà.
Ọlọ́run Joshua.
God of Joshua.
Olúṣẹ́gun.
Olúṣẹ́gun.
Ọlásùnkànmí Adéoyè.
Ọlásùnkànmí God of Asọ̀dayọ̀ Mountain is my master.
Ọlọ́run orí òkè Asọ̀dayọ̀. Òun lọ̀gá mi. Mi lọ́gàá mi mọ́.
I don't have any other master.
Ó mà ní dààmú.
Àmín Jésù.
Ọfà ogun ò ní bá.
Àmín Jésù.
Ẹ wo sẹ́rí Luke, ẹ jẹ́ ká sáré má mú Luke yẹn, ẹ jẹ́ ká mú John 19. Ẹ ti wọ àtàlà mú bọ̀.
Gospel according to St. John chapter 19.
Ẹgbẹ́ yẹn bá mi ná méjì síwájú báyìí. Ọlọ́run ló fẹ́ fún àwọn èèyàn ní orí kan. Ṣé ẹ̀yin tẹ́wọ̀ lọ fẹ́fẹ́ náà ẹ̀ náwó ọ̀tún o? Ṣé mọ́tò ló fẹ́ ni?
Is it car that you want?
Èmi mo ti dán ẹnìkan wò rí màtọ́ nìkan náwó.
Have I tried somebody?
Ẹ ní kí mo béèrè fún?
What I asked That God should give me Volkswagen car.
Ọlọ́run ṣàfùn mi ní ìjàpá. Mọ́tò ìjàpá. Ọlọ́run gbà tọ́lọ́run máa bẹ̀rẹ̀ orí ẹ̀ kò fún mi kò lò.
By the time-
Mo ní kọ́lọ́ṣà ilé yàrá kan.
Just a one room apartment.
Kò rí bẹ́ẹ̀.
It's not so.
Ọlọ́run yà mí lẹ́nu kọ́ bẹ́ẹ̀.
God surprised me. That's what What do you want God to do for you?
Kí ló fẹ́ kọ́lọ́run ṣe fún ẹ? Ṣé ẹ ti wà pẹ̀lú John 19 yẹn mú bọ̀? Kí ló fẹ́ kọ́lọ́run ṣe fún ẹ?
Are you with the gospel according to St. John chapter 19?
Ẹ o, ẹ lọ 31 32 mú bọ̀. Kí ló fẹ́ kọ́lọ́run ṣe fún ẹ?
What do you want God to do for you?
Ẹ fẹ́ ká Olúwa kí ló fẹ́ yẹn?
Lord, That you want.
Bí ìwọ bá gbàgbọ́, ó rí ògo Ọlọ́run.
If you believe, you will see the glory of The night
Tó bá sọ fọ́lọ́run pé 70 years sísìn mo fẹ́ wà ń bẹ̀.
70 years to this time, I want to be there.
Mi ìdẹ̀ fẹ́ fàìsàn lò.
I don't want to live with the sickness.
Ọlọ́run á dẹ̀ gbà fún ẹ. Àwọn ọmọ mi fẹ́ kọ́ dà báyìí.
My children, they want to be well.
Kí ló fẹ́ kọ́ lóun ṣe fún ẹ?
What do you want God to do for you?
Ẹ nawọ́ yẹn dáadáa, ó yá àdúrà.
Stretch your hands towards in the name of Jesus, the Lord.
In the next 17 years, 80 years to this time, I want the life of my children to be well.
Masakepolia.
I want all my children to be well.
Létékepolia. Mo ti kọjá verse 19 yẹn.
I want my children to be okay. Daddy Lord,
Mo ti kọjá verse 20 ẹ lọ sí 21.
I need your blessing in my life. I need your blessing.
John 19 yẹn, mo ti kọjá 19, mo ti kọjá 20, verse 21.
Lord, send me blessing. Send in the mighty name of our Lord Jesus Christ. Daddy Lord, send me your blessing. Take care of my children.
Jésù Olúwa wa. Ṣé ẹnìkan ti wà tó láti mọ́ bọ̀ mọ́ bọ̀. Bàbá jàre gbọ́ ohùn mi, tó ráyè mi ò dọ́wọ́ rẹ̀. Òtítọ́ ni Jésù Kristi, ṣàánú mi kémi máa gbòfo. Aráyé ń wò mí bí ẹni tí ò lè là, kí ló dé? Ojoojúmọ́ ṣá ni mò ń gbàwẹ̀, ojú mi ṣáájú ìṣọ́ òru, àìsàn dé nítorí ìsọjí, ẹbí láwọn òfiṣẹ́ rán mi, ó wá kúbi tán ó gbé gbà, aráyé wa gàn mí ó Jésù. Jàre wọn gbé mi ga kí n lè ṣe rere, kí n lè kọrin ayọ̀ sórúkọ rẹ. From ẹ wo ibi tí mo fẹ́ ká mú yìí.
That place that I want us to read is a place that make me cry.
Ibi tó pa mí lẹ́kún ni. Ṣùgbọ́n Ọlọ́run padà ṣiṣẹ́ ìyanu.
God later do his miracle.
Nígbà tá a ya aṣọ ọrùn Jésù.
The clothes of a Was a rented.
From verse 21.
Nítorí náà àwọn olórí àlùfáà àti àwọn Júù wí fún Pílátù pé, má ṣe kọ pé ọba àwọn Júù, ṣùgbọ́n pé òun wí pé èmi ni ọba àwọn Júù.
Ibi tí mo fẹ́ kẹ́ correct ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, kẹ́ correct ara yín nìyẹn.
That's where I want the ministers to correct themselves.
A fẹ́ débẹ̀ nísìnyí.
We are about to get to that place now.
Ó ti kọ́ sí orí ibi tá a kan Jésù mọ́.
It has been written on where Jesus Christ was the king of the Jews.
Ọba àwọn Júù. Àwọn Júù wá wípé rárá o, kì í ṣọba wa.
The Jews said, no, It's not our king.
Ṣùgbọ́n ẹ má kọ pé ọba àwọn Júù.
But don't write king of the Jews.
But
Ṣùgbọ́n
he claim or acclaim.
ó sọ wípé He acclaimed, yes sir, you are right sir.
Àbí? He is the king of the Jews.
That òun ni ọba àwọn Jew. That That I am the king of the You see ministers of God today.
Kì í ṣe pé ọba àwọn Júù ni. Tẹ́ bá wọ ọ̀pọ̀lọpọ̀ ṣọlọ́mi ní tábà mú lẹ́nu wa ni. Ó pera ẹ̀.
They called himself.
No, no.
Pera.
Claim yẹn àwọn acclaim fẹ́ kẹ́ lò.
Yes, he acclaimed himself.
Mi fẹ́ kẹ́
Acclaimed that I am the king of the
that No. Ìránṣẹ́ Ọlọ́run pé he acclaimed that he is a prophet.
He acclaimed that he is a prophet.
Ìyẹn ti fi hàn pé kì í ṣe wòlíì, ó pera ẹ̀ nẹ́.
That one I show that he he equate himself.
Nígbà tógun bá dé, ó máa ń sọ Kìrìsìtẹ́nì dẹni tí ò máa dúrà gbà.
When problem comes, turns a Christian to
Wọ́n ló pera ẹ̀ ní Kìrìsìtẹ́nì ní kì í ṣe Kìrìsìtẹ́nì.
He called himself a Christian and he
Màmá, ìtẹ̀síwájú.
Pílátù dáhùn wípé ohun tí mo ti kọ tán mo ti kọ ná.
Ohun tí mo ti kọ tán. Ẹ̀rí kì í ṣe pé ohun tá a ti kọ.
Not that what I Don't ever misinterpret the Bible.
Ẹ yé ṣí Bíbélì tú. Oh my God. Ẹ wo, mo like Bíbélì ju èdè lọ.
I love a Bible more than than language, but even more than vision.
Mo like Bíbélì ju ìran lọ. Lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ló túkọ̀ fún mi.
After the word of God, word of what what I have written, Not what I have written.
Ẹ̀rí ohun tí mo ti kọ yẹn kì í ṣe ohun tá a ti kọ. Ohun tí mo ti kọ yẹn.
What I have I have written, I have written.
Mo ṣe bẹ́ẹ̀ kí ni o? Mo ti kọ́ ná. Ẹ lè yí padà.
You cannot change it.
Ẹ tẹ̀síwájú, màmá.
Nígbà náà ni àwọn ọmọ ogun.
Ìyá mi, ẹ wo microphone yẹn dáadáa. Ètò bá ẹ, hello, yes, ẹ bá mi wo ètò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ dáadáa.
Ẹ̀lú.
Yes.
Nígbà náà ni àwọn ọmọ ogun, nígbà tí wọ́n kan Jésù mọ́ àgbélébùú tán, wọ́n sì mú aṣọ rẹ̀, wọ́n sì pín sí ipa mẹ́rin.
Ẹ wo ipa mẹ́rin. Nígbà tí wọ́n wá wò ó, ìgbà tí wọ́n pín tán,
By the time they divided it,
wọ́n ò tiẹ̀ rí ojú bí tí wọ́n ti gbé ran.
they did not see the place where they
Ẹ tẹ̀síwájú, màmá.
Apá kan fún àwọn ọmọ ogun kọ̀ọ̀kan àti àtẹ́lẹwọ́ rẹ̀, ṣùgbọ́n
saw it.
Ẹ gbọ́n bọ̀, tá a lẹ̀dá tó lóun fẹ́ pín ògo mi mọ́ mi lọ́wọ́?
Who's that one that said they want to share my glory with me?
Wọ́n bá màmá ẹ pọ́ọ̀sì ní mi ní kẹ́ stop, kẹ́ tí mo ẹ má ẹ̀yin fẹ́ kẹ́ ẹ ẹ̀yin tẹ́ka bẹ́ẹ̀lì ní ẹ pàtẹ́ fúnra yín, ẹ tí ẹ ṣí ẹ pàtẹ́ fúnra yín. Tá a lẹ̀dá tó fẹ́ pín ògo mi mọ́ra mi lọ́wọ́?
That one Want to share Who said that my glory Who said that I will not be God, use the fire.
Ta lẹ̀dá tó lógo mi ò ní tẹ̀ mí lọ́wọ́? Ta lẹ̀dá tó ní mi ò ní jèrè ògo mi? Olúwa, fi iná ọ̀run jó. Ta lẹ̀dá tó lóun fẹ́ máa lu ọkọ mi kó máa jẹ́ ẹrú, kó má lè wúlò fara ẹ̀?
Who is that one that said he wants to be using my husband to be a slave, and not be Who is that one said he wants to use my wife not be useful?
Ta lẹ̀dá tó lóun máa lo ìyàwó mi kó má lè wúlò fara ẹ̀? Ta lẹ̀dá tó lógo ọmọ mi ò ní ṣeéṣe kóun lè máa jèrè rọ̀ lára mi?
Glory of my
Olúwa, gbàgbà lọ́wọ́ wọn. Mi ò gbọ́dọ̀ ṣẹ́rú ayé.
I must not be slave.
Ọkọ mi ò gbọ́dọ̀ ṣẹ́rú ayé. Ìyàwó mi ò gbọ́dọ̀ ṣẹ́rú ayé. Àìsàn gbọ́dọ̀ bá mi jà. Àjàkálẹ̀ ọ̀rọ̀ gbọ́dọ̀ bá mi jà. Ìyàn gbọ́dọ̀ bá mi jà. Promotion tí mo bẹ̀rẹ̀ gbọ́dọ̀ tẹ̀ mí lọ́wọ́. Ilé tí mo kọ́lé gbọ́dọ̀ parí ẹ̀. Iṣẹ́ mi gbọ́dọ̀ lójútùú. Ọ̀nà gbọ́dọ̀ lójútùú. Ẹ jẹ́ gbàdúrà.
Orúkọ Jésù.
Orúkọ Jésù.
That said they want to fight me. Now the Lord
Olúwa, mi ò gbọ́dọ̀.
Eke poli la basaya.
Ó tó gbẹ́ lórúkọ Jésù Kristu lẹ́kọ̀ọ́.
Wàlẹ́ ìdàkaba ìdàmàtìrìmà Jesus.
My children should not be slave to others.
Ọkọ mi ò gbọ́dọ̀ ṣẹrú ayé o. Ilé mi ò gbọ́dọ̀ ṣẹrú ayé o.
Yes, ẹ gbàdúrà yìí, ẹ gbọ́ yẹn sókè dáadáa.
Olúwa, ẹbẹ̀ ayé mi wò. Olúwa, ẹbẹ̀ ọ̀nà mi wò.
Should not be a slave.
Jésù Olúwa àtagbára wa.
Olúwa, mi ò gbọ́dọ̀ ṣẹrú àmì.
Màmá, ẹ tẹ̀síwájú dẹ̀. Màmá, please, microphone yẹn yẹ kẹ́tọ́ lò yẹ kẹ́tọ́ máa mọ̀ kó tí ó fẹ́ ṣẹ́ torí tẹ́ bá sọ bọ́lọ́wọ́ àánú náà máa gbọ́ nu afẹ́fẹ́ náà máa gbọ́. Hello.
Àti àwọ̀tẹ́lẹ̀ rẹ̀, ṣùgbọ́n àwọ̀tẹ́lẹ̀ náà kò ní ojú ràn wọ́n hun láti òkè títí jálẹ̀.
Dé ìsàlẹ̀. Ẹ o.
Nítorí náà wọ́n wí fún ara wọn pé, ẹ má jẹ́ kí a fà á ya, ṣùgbọ́n kí a ṣẹ́ kẹ̀kẹ́ kèké nítorí rẹ̀ ti ẹni tí yóò jẹ́, kí ìwé mímọ́ kí ó lè ṣẹ tí ó wí pé, wọ́n pín aṣọ mi láàárín ara wọn, wọ́n sì ṣẹ́ kẹ̀kẹ́ fún aṣọ ìlékè mi.
Ká ṣẹ́ kèké kèké, ká dìbò. Ẹ o. Pé.
Nǹkan wọ̀nyí ni àwọn ọmọ ogun ṣe.
Màmá, daddy àti mummy.
Daddy and mommy,
Wọ́n ti pẹ́pẹ́pẹ́, wọ́n á pín sí ọ̀nà mẹ́rin, àbí?
Divided into four parts.
Ṣùgbọ́n nígbà tó máa wọ aṣọ yẹn, ẹni kí wọ́n ṣe?
But by the time they look at that, What did they do?
Kò síbi tí wọ́n ti lè gbé pín.
There was no place that they can use From the top to the From top to the down, everything is so without seed.
Látòkè dé ìsàlẹ̀. Látòkè dé ìsàlẹ̀, gbogbo ẹ̀ pátápátá kò lójú ìran. Ah! Ó kù àdó lẹ́yìn ilé, kù àdúrà kan.
After this, it remains one more prayer.
Mọ̀ ń bọ̀. Ẹ jẹ́ sáré kóbì kan pẹ̀lú ẹ̀.
Let's quickly join a place together with I'm on the air.
Orí afẹ́fẹ́ mo wà, mo ṣe wà lórí afẹ́fẹ́. Fìtílà Ọlọ́run World Outreach, bá mi sáré máa ṣí àì.
World Outreach.
Fi sórí watch list yẹn torí àwọn míì tí ò tó wà níbi iṣẹ́ báyìí kan lè wò lálẹ́.
So that people at work now they can watch it.
Fi Fi sórí group ẹ o ṣí àì sórí ẹ
Share To the watch list.
Bẹ́ẹ̀ náà sórí fi sórí kíní Facebook tẹ̀gàn kan tẹ̀gàn, àwọn èèyàn á rí wò later. Amen.
Amen.
Àìmọye gbọ́ lólùwẹ̀ ló lò ṣíà tó bá wù ẹ́ mi nífẹ̀ẹ́ gúnlẹ̀ pé ẹni tó bá ṣíà lóye báyìí, kí ló kàn mí pẹ̀lú yẹn?
Share it. I don't what concerns me with that.
Mi ò ra viewer tí máa ti léyìn 100.
I don't Mi ò ra òun.
Ó ti tó mi. Ilẹ̀kùn àánú ò ní tì mọ́ ẹ.
Door of mercy will not shut against you.
Àmín Jésù.
Amen.
Ó ní kí ọ̀rọ̀ Ọlọ́run bá lè ṣe, àbí?
That the word of might be fulfilled.
Mọ́bọ̀, ibo ló ń sọ yẹn náà o? Mọ́bọ̀, màá rántí ẹ báyìí. Ìwé orin David 22 verse 18 ni ló quote.
That is Psalm 22 verse 18.
Ibẹ̀ ló quote ná. Yes, ta lórí?
Wọ́n pín aṣọ mi fún ara wọn, wọ́n sì ṣẹ́ kèké lé aṣọ ìlékè mi.
Ṣé nǹkan tí mo ṣé òun náà ni? Ẹ wo sà, mummy, ohun tí mo like jù ni ọ̀rọ̀ Ọlọ́run.
What I love most is the word of God.
Mo kó jẹun gún nǹkan mi lọ.
I so much enjoy it.
Ẹni mi ó lè rojọ́ 10 hours.
I cherish some people, they can chat and can talk for 10 hours.
Ṣé Àkókò COVID-19 sísìn yìí, ó yẹ kẹ́yìn ìránṣẹ́ Ọlọ́run kẹfì ráyè study Bíbélì.
It's a time of a You ministers of God, you should have time to study the word of God.
Wọ́n wá dìbò, àbí?
And they cast lot because of his
Nítorí aṣọ mi. Ẹjọ́, aṣọ yẹn, èèyàn mélòó ló padà mú?
For how many people took it?
Ẹnìkan ní ìbò mú.
Just only one person.
Ẹjọ́ nínú àwọn tá a máa sọ pé ó dógolo lọ́dún yìí.
Among the people that will say they Count me, myself, my Among the people that will collect
Ẹ ka èmi, ọyọ mi, àwọn ọmọ mi mọ́ wọn. Nínú àwọn tó máa rí aṣọ ògo rẹ gbà. Aṣọ agbára.
your garment of a glory.
Aṣọ agbára o, ẹ dákun ẹ gbé wọ̀ mí o. Aṣọ agbára, aṣọ agbára, aṣọ agbára, ẹ dákun ẹ gbé wọ̀ mí o. Aṣọ agbára. Ẹnìkan ló padà mú.
It is only
Ṣé mo pẹ́ sọ́mu yẹn ó máa gbé wọlé, àbí?
Yes.
Tó bá jẹ́ obìnrin ni, ọkọ ẹ̀ náà lò nù ẹ̀. Àwọn ọmọ Ọlọ́run, aṣọ ògo tí ìran mi ò gbà rí.
Garment of a glory by my generation.
Aṣọ ìbùkún tí ìran mi ò gbà rí.
Garment of a blessing.
Aṣọ Ìgbéga tí ìran mi ò gbà rí, èmi mo ní. Ẹ jẹ́ pariwo àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Jesus' name.
Orúkọ Jésù ẹ̀mí mímọ́ ó yẹ aṣọ
Ẹ jẹ́ gbàdúrà.
Aṣọ ògo tí ẹbí mi ò gbà rí lórúkọ Jésù,
gbàrí, aṣọ ọlá rẹ tí àwọn ọmọ mi ò gbà rí
Tá bá lè súre.
Olúwa wá, Olúwa fi wọ̀ wá, Olúwa fi wọ̀ wá, Olúwa fi wọ̀ wá.
lórúkọ Jésù Kristi, ẹgbẹ́ owó ìdílé mi, ó yẹ ẹgbẹ́ wọ̀ fún mi, ẹgbẹ́ wọ̀ fún ọmọ mi, aṣọ ògo,
Aṣọ ògo, aṣọ ìbùkún, aṣọ àánú, aṣọ ojú rere, aṣọ ìrànlọ́wọ́
Give it to me.
aṣọ ọlá, aṣọ
Give it
tí ẹbí mi ò gbà rí, tí ìran mi ò gbà rí ní orúkọ Jésù,
ojúrere, aṣọ ìrànlọ́wọ́, aṣọ ìgbéga, aṣọ àṣẹ,
Garment of a
àtèmi àtọkọ mi àtàwọn ọmọ mi la ní
aṣọ àṣẹ, aṣọ
garment of a promotion.
Olúwa fi wọ̀ wá, Olúwa fi wọ̀ wá,
àánú ńlá rẹ lórúkọ
Àṣẹ Olúwa rèé.
Olúwa fi wọ̀ wá, Olúwa fi wọ̀ wá.
ẹgbẹ́ Jésù, Olúwa gbé aṣọ àánú tẹ gbé wọ Dáfídì, ẹgbẹ́ wọ̀ mí, aṣọ tí ẹ gbé wọ Jósẹ́fù, Olúwa gbé wọ̀ mí, aṣọ ńlá, aṣọ èyí tí ẹ fi fún sọ́ọ̀lì
Aṣọ àánú ńlá, aṣọ ògo, aṣọ ìrànlọ́wọ́, aṣọ ojú rere lórúkọ Jésù, Olúwa fi wọ̀ mí, Olúwa fi wọ̀ mí, Olúwa fi wọ̀ ọkọ mi, Olúwa fi wọ̀ ọmọ mi ní orúkọ Jésù. Aṣọ ojú rere ní orúkọ Jésù, aṣọ
Garment of honor.
àti fún mi, Olúwa fi fún ìdílé mi, ẹgbẹ́ wọ̀ ọmọ mi, aṣọ fún ìmọ̀ àti
ìrànlọ́wọ́ rẹ, aṣọ ìbùkún rẹ, aṣọ àánú rẹ ní orúkọ Jésù, èmi ló kọ̀, Olúwa fi wọ̀ wá, Olúwa fi wọ̀ wá,
Give it to my wife.
ẹgbẹ́ wọ̀
Olúwa fi wọ̀ wá, Olúwa fi wọ̀ wá,
Give it to my children. Garment of a
Jésù Olúwa wa.
Olúwa fi wọ̀ wá.
Jesus Christ our Lord, pray.
Ẹ jáde dòdò.
Let's rise up.
Ẹ̀yin tẹ́ wà lórí afẹ́fẹ́, gbóhùn Olúwa lẹ́nu mi.
The air, hear the voice of God from me.
Èmi ò ṣe live nítorí owó.
I didn't do live because of money.
Ẹ ó rí i pé mi ò send account number mi rí.
You will see that I did not send my account number.
Mi ò dẹ̀ ní send ẹ̀.
I can never send it. I will not.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Hear the word of God from me.
Mo ń gbà, mo rò pé mo lá máa gbàdúrà méje.
He said, we are going to pray seven prayer, and we may not pray observe.
Mo láàsì lè má gbà. Olúwa ní ṣe bẹ́ẹ̀ mo ní kò gbà.
God said it is I said they should pray.
Ẹ̀mẹ́ ẹni tó ń ra airtime yẹn ńgbà tí ó dẹ̀ ló sùn.
The person that is buying airtime is not head up.
Ẹ̀yin tẹ́ ń wò wá lórí afẹ́fẹ́, jọ, mo fẹ́ kẹ́ ẹ wo program yìí.
Those of you watching us on the air, watch, tell us where it remains.
Ẹ bá a sọ ibi tó bá tó kù sí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Hear the word of God from me.
Ṣẹ́rí Psalm 114 yẹn.
They say that is Psalm 114.
Ó nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, ààrẹ Jákọ́bù kúrò ní àjèjì ènìyàn.
They say when Israel left Egypt, out Jacob get out.
Júdà níbi mímọ́ rẹ̀, Ísírẹ́lì níjọba rẹ̀.
Judah is a sanctuary. Israel is a kingdom.
Ìyá mi, ẹgbẹ́ microphone sẹ́nu, ẹ̀ sọ̀ síbi mi ní kẹ́kẹ́ mi ní kẹ́kẹ́ bábù kò ní kẹ́sì bábù ní tí ma sọ ní kẹ́ máa tẹ̀lé. Òkun ni yóò sì sá, Jọ́dánì padà sẹ́yìn, àwọn òkè ńlá fò bí àgbò, òkè kéékèèké sì fò bí ọ̀dàgùtàn.
Sea saw it and they fled. Jordan saw it and they driven back. High mountains, they are skipping like a rat. The little hills like a lamb.
Ó ní kí ló ṣe ọ́, ìwọ òkun, tí ìwọ fi ń sá, ìwọ Jọ́dánì tó padà sẹ́yìn, ẹ̀yin òkè ńlá tẹ́ ń fò bí àgbò, ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn.
Say what happened? I the you see that you are driven back. You Jordan, that you driven back. You mountains that are skipping like a rat. And the hill like the lambs.
Mo ti wà lẹ́sẹ̀ keje.
In verse.
Wọn ni mo ṣe ní kẹ́ má ṣe báàbò wà lórí mi. Ó wà ní wárìrì, ẹ má kà á.
They say tremble, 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 you land, in the presence of the Lord of Jacob.
Ẹsẹ̀ keje mo wà. Wárìrì, ìwọ ilẹ̀, níwájú Ọlọ́run Jákọ́bù. Mo ti ka ẹsẹ̀ keje tán.
Verse 7.
Nígbà tó di ẹsẹ̀ kẹjọ, ohun tó parí ẹ̀ nìyẹn.
In verse 8, what ended it?
Ẹni tó sọ àpáta, tó sọ àpáta, tó sọ àpáta di adágún omi àti òkúta ìbọn di orísun omi.
The one that turns the rock, turns the rock, turns the rock to a spin fountain of water and a splitting rock to source of water.
Ohun tó parí ẹ̀ nìyẹn. Ó sọ àpáta di adágún omi.
It turns a rock to a spring of a water.
Ẹ wo mi mọ bó ṣe lè ṣeé ṣe.
I don't know how it can be possible.
Igi etí odò kì í ráhùn omi.
Tree planted by the side of the river.
Ọmọ Ọlọ́run lèmi, àdúrà kò ní ṣe tèmi tí o. Torí pé in Jesus' name I pray, I pray. In Jesus' name, amen, amen. Kíyèsí lè ní nínú òkun. Wọ́n bọ̀ bó ti mí dàgbà, ìrọ̀rùn ló ń jẹ́. Ọ̀rọ̀ ìrọ̀rùn ni kò gbá ayé mi gbà bí ti lélẹ̀ o. Torí ọmọ rẹ lèmi ṣe, ìwọ ló ní kí n béèrè ohun tí mo fẹ́. Ó ní kí n kan lẹ̀kùn, a ó ṣí fún mi. Ṣílẹ̀kùn àánú ìbùkún fún mi bàbá. Àtàwọn tó ń gbé orúkọ rẹ̀ ga. Igi etí odò, igi etí odò kì í ra omi. Ọlásùnkànmí, ọmọ Ọlọ́run lèmi, àdúrà kò ní ṣe tèmi. In Jesus' name, in Jesus' name, I pray, I pray. In Jesus' name, amen, amen. Ẹni tó sọ àpáta di adágún omi àti òkúta ìbọn di orísun omi.
The one that turns a rock to a fleeting stone and the flint stone to the source of water.
Káìdá masandaya. Ọlọ́run, mo nídìí ìtàn titun.
God, I need a new story.
Ẹ̀ẹ̀méje la máa gbà.
7 times we are going to pray.
Ìtàn titun.
New story, a new story.
Mo fẹ́ kó ṣẹlẹ̀ lórí ayé mi.
I want it to happen in my life.
Ìtàn titun.
New story.
Jẹ́ kó ṣẹlẹ̀ lórí ọmọ mi, lórí ìyàwó mi, lórí ọkọ mi, lórí ilé mi.
Let it happen over my children, over my wife, over my husband, over my house.
Ìtàn titun, ògo titun, ìbùkún titun, àánú titun, oore titun, ìyanu titun.
New story, new glory, new blessing, new mercy, new goodness, new miracle.
Ẹ jẹ́ sáré gbàládùá.
Ẹ̀mí mímọ́, Olúwa, mo nílò ìtàn tuntun lórí ayé mi, àánú
Ìtàn tuntun. Àánú tuntun.
Story new
tuntun fún ayé mi, àṣeyọrí lórí ayé mi, lórí ayé ọkọ mi, lórí àwọn ọmọ mi, ṣe fún mi. Olúwa ṣe fún wa, Olúwa ṣe fún wa, Olúwa ṣe fún wa.
over my wife, over my children, over my wife.
Mo nílò ìtàn tuntun, oore tuntun, ògo tuntun, òkìkí tuntun, àṣeyọrí tuntun.
I need a new glory. Your new glory that is happened over my wife.
Olúwa, mo nílò ẹ̀.
New glory that I want it to
Ìtàn tuntun.
Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún wa.
Tuesday méjì ni kì í ṣe mẹ́ta.
Ní orúkọ Jésù, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, àwọn ògo tuntun,
Ìtàn tuntun. Àánú tuntun. Ògo tuntun. Rere tuntun. Jésù Olúwa wa.
In Jesus Christ,
Àmín.
Ẹ gbé ọwọ́ ẹ sókè.
lift your two hands up.
Ẹ̀yin tẹ́ wò mí nínú ilé, ọwọ́ kan ní kẹ́ gbé sókè.
You that are watching me that raise up only one hand.
Jọ̀ọ́ ní Tuesday tó ń bọ̀.
Please, next week Tuesday, Ọjọ́ Ìṣẹ́gun.
Ìwọ bá mi wá owó kan tó máa fóníbàrà.
You just get a currency, just an amount.
A fẹ́ fóníbàrà ní.
You want to give it to a beggar.
Ṣé adé níjọ́ Friday àní kò sájọ̀dún níbí?
There's no anniversary here on Friday.
Àwọn tá máa àwọn ikọ̀ wa nìkan ló máa lọ.
Our crew only we go out.
Àwọn tó dẹ̀ náwó sọ àti rí yín.
Visit. And people that are that we thank you.
Ẹ ṣe ẹ̀yin tá bá dẹ̀ fẹ́ náwó sí mi náà mo wọ ẹgbẹ́ wọn.
Those of us who want to send to us, the orphanage, widows, and the prison yard, correction center.
Àwọn ọmọ aláìníyá, àwọn opó àti ọgbà ẹ̀wọ̀n la máa dé. Ibẹ̀ láti máa ṣàjọ̀dún. Àṣẹ lórókè.
They were not on the mountain.
Nígbà tẹ́mi gan ò ṣe lórókè.
When I did not
Tó bá lọ fẹ́ wá invite mi fàjọ̀dún, màá wá wo mi mọ́ fíìmù tó fẹ́ kí n yà fún ẹ.
if you invite me for I don't know the film they want me to shoot for you.
Ọkàn mi yin ọba ọ̀run, mú ọrẹ wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́tàwọ́sàn tàdáríjì, tàlàbà máa yìn mí rẹ̀. Ẹ gbé ọwọ́ yẹn sókè.
Lift the hand up.
Mẹ́rin a máa gbà tẹ̀léra wọn ni.
Four. We are going to pray consecutively.
Kí ló fẹ́ kọ́lọ́run ó yí padà láyé ẹ̀?
What do you want God to change in your life?
Mi ìmọ̀ tó fẹ́ kó yí padà yẹn.
I don't want what you want.
Ẹ̀mẹ́rin la máa gbà á. Ṣé o ti rẹ́dì? Ó yá àdúrà.
Pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Lord, I want to change. I want
Ìtún ayé mi kò lọ fún mi, ó yẹ
Èké kó sàlẹ̀.
in my life.
tukọ̀ sí rere, ó yẹ tukọ̀ sí rere, ó yẹ tukọ̀
Everything that has
Ṣẹ̀kún àti
sí rere,
to do with the
òṣè,
ó yẹ tukọ̀ sí rere ní orúkọ Jésù.
blessing, everything that with the crying always.
gbogbo tó fi ṣe pàṣọ fún mi, ó yá lọ sí ìpìlẹ̀ mi, ó yá lọ tún ayé mi ṣe, ó yá lọ tún ayé mi ṣe.
Lord, remove it in my life. Remove it in my life. Remove it in my life.
Ọba tó ń sọ ìgbò mọ́là tó ń sọ di nínú lórúkọ Jésù gbogbo
That Lord, I want to remove
Jésù Olúwa wa, ó yá gbàdúrà. Jésù.
poverty in my life.
Ìyá mo rán ọ̀rọ̀ Ọlọ́run jáde.
Ẹ̀mí sí lórí ètò
Mo rán agbára Ọlọ́run jáde.
Remove the barrenness in my life.
orúkọ Jésù, ó yẹ ṣàtúnṣe ìyá ayé ọmọ
Mo rán àṣẹ Ọlọ́run jáde.
I want the
mi lórí ayé mi.
Mo rán ògo Ọlọ́run jáde. Láti òní lọ. Jésù Olúwa wa, ẹ̀ẹ́kẹta àdúrà.
Ọlọ́run àtúnṣe náà tó wípé ìtàn
Ẹ gbàdúrà.
I want the long life.
ayé mi kan, ó lọ ẹgbẹ́ ìwúlò mi kan kéré àti
Anything that will not allow me to
Yes.
ìtàn ayé ọkọ mi.
that the Lord, I want to.
Jésù Olúwa, ẹ̀ẹ́kẹrin àdúrà.
In the name of our Lord Jesus Christ,
Yes.
Títún ayé mi kan, ó yẹ lónìí títún ayé ọkọ mi kan kúrò, ó yẹ àánú tuntun
Lord, I remove it.
Ah ah.
I reject barrenness in my life.
ó tún
Ah ah.
I reject delay.
ayé mi
Ah ah.
I
ayé mi
Ọlọ́run àwọn ẹ̀mí àwọn wòlíì.
change it for me.
ọba ayé mi ìyà mí lẹ́nu.
Jésù Olúwa wa.
In Jesus Christ, our Lord, we pray.
Ẹ̀ẹ̀kan ló kù.
It remains just only one more time.
Ìgbà tó máa ní kí n dúró sórí àpáta máa dúró.
By the time I want us to stand on the rock, Tuesdays, all our programs,
Tuesday méjì ni a ti ṣe yẹn parí. Ẹ jọ àwọn program wa. Ẹ lọ máa ẹ ọ̀pọ̀lọpọ̀ ìta ṣiṣẹ́ ẹ lọ máa wò.
go and visit them, go and watch it.
Ìgbà dìgbà tí wọ́n bá tó ṣí ṣọ́ọ̀ṣì àbí orí òkè lẹ̀.
Till the time they will open churches and the month, what we are using it, we have been doing it before.
Ohun táwa fi ń ṣe ẹ̀rí pé a ti ṣe tẹ́lẹ̀ àbí? Yìí náà ṣe yìí ní ṣe mi ìkọ́pì èèyàn.
No, I don't copy other people. I don't copy.
Ṣùgbọ́n gba àwọn tó ń ẹ̀yin bàbá wò lè màmá tẹ́sí mo kí yín o.
Not a copycat. But you prophetess and daddy prophet, you try.
Ẹ̀ ń try. Mo rá àwọn kan gbójoojúmọ́ ẹ̀ ń try gan.
Like I see some people every day, daily.
Kò sí wọ́n bẹ̀ ṣùgbọ́n ẹ̀ kan láti máa àwọn èèyàn láti pé kí wọ́n máa wà lófo.
There's no money there. But they are just so that people will not be empty. That's why.
Ó kẹ̀kan lẹ́yìn eléyìí orí ọ̀fẹ́ ló kàn.
After this, we want to share the grace.
A máa pàdé ní ìjọ Sunday.
We will meet on Sunday.
Kí ni mo pè é?
What do I say?
You can do it.
O lè ṣe é.
You can do it again.
O lè ṣe é padà.
Ó ní tíìmù wa ìjọ Sunday.
That's our team on Sunday. Sunday.
Oh, ẹ jọ mo nídìí àwọn voice tó dùn.
I need a sweet voice, sonorous voice.
Ẹ̀yin tẹ́ wà nílé náà mo nídìí tẹ́ bá ti ń ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ bá ti ń lo voice yín ó máa dénú recording wa bí.
My crew, your voice will get to our recording. No?
Bẹ́ẹ̀ni, a máa system la ko technology là ń lò bí system la ko yà.
It's technology we are using here.
Ó lò mo tó náà voice yẹn mo nídìí.
People said they want to make me cry.
Òun tá a fi ń ṣe àgbàná fún mi.
What people are using as a problem for me.
Iṣẹ́ mi tó ń dojú ẹ̀rú ilé mi tó ń dojú ẹ̀rú ayé ayé àmì ayé ẹ̀kọ́ mi.
My work that they are, my house, the life of my husband, of my wife, I can raise up for my mercy.
Olúwa dìde àánú torí ẹ pariwo àdúrà kan tó kù.
Jésù ẹ̀mí
Ẹni tó ṣílẹ̀kùn ọ̀nà
ọdún lórí
tó ṣílẹ̀kùn ògo, ìwọ lọ́lọ́run ilé.
ọ̀pọ̀lọpọ̀ tó ayé Fún ayé ọkọ mi, fún ayé àwọn ọmọ mi, Olúwa dìde, Ọlọ́run yá dìde.
Bàtà bí Jésù lójú.
Ìdásí ẹ̀yẹ
Wọ́n ní ta ló lù ọ́?
Lórí ayé mi, lórí ayé ọkọ mi, Tó fi ṣe àgbàná lórí iṣẹ́ mi, Olúwa lọ síbẹ̀, Olúwa lọ síbẹ̀, Olúwa lọ ṣe àtúnṣe.
Bàtà bí Jésù lójú. Wọ́n lù ú. Wọ́n ní ta ló lù ọ́? Bẹ́ẹ̀ náà ṣe fẹ́ ṣe yẹ̀yẹ́ mi.
Lọ ṣe àtúnṣe.
Ìwọ ló bá mi ṣe.
Ayé àrán.
Bàtà tẹ́gùn dìde.
Ọmọ mi jà
Tógun ayé dìde.
Ayé wọn, ó yá bó ṣe wọn
Bàtà tẹ́gùn dìde.
Gbogbo wọn sínú ibú ẹ̀jẹ̀.
Tógun ayé dìde. Ọpẹ́lọpẹ́ àná ìtì rẹ.
Ó lọ síbẹ̀.
Èmi ìbá ti bòókù lọ.
Ó lọ ṣe àtúnṣe.
Jésù Olùgbàlà mi. Ìwọ ló bá mi ṣe.
Àwọn náà dáwọ́.
Bí kò sàtìlẹ́yìn rẹ̀. Ayé àṣẹ yẹ̀yẹ́. Jésù Olúwa wa.
In Jesus Christ, our Lord and Almighty, pray.
Àṣẹ fẹ́ jábọ́.
Authority wants to Word wants to talk.
Ọ̀rọ̀ fẹ́ sọ̀rọ̀. Jọ tètè máa ìwọ tó wọlé yẹn, tètè bá mi máa ṣí àì lọ.
Please, I want you to share it quickly.
Fìtílà Ọlọ́run World Outreach International page.
World Outreach International page.
Olùṣègùn Adéoyè and Fìtílà Ọlọ́run Facebook account.
Olùṣègùn Adéoyè.
Adẹ̀wà lórí Instagram. Lórí Instagram yẹn, tètè bá mi jẹ́ káwọn èèyàn rẹ bá mi jẹ́ ká mọ̀ pé Fìtílà Ọlọ́run one yẹn.
Let your people know. Na Fìtílà Ọlọ́run ó kan yẹn, figure one.
Tó bá kọ Fìtílà Ọlọ́run yẹn, má fi gap síbi one yẹn.
Don't put gap. Ẹ má fàlàfo sáàrin.
Ibẹ̀ nìkan ni mo wà.
That is the only place where I am.
Mo wà lórí ìkan tẹ́lẹ̀ Fìtílà Ọlọ́run àti Prophet Olúṣẹ́gun Adéoyè mi ló mọ́ Anybody bá create account mi lórí Fìtílà Ọlọ́run, fake ni o.
Prophet Olúṣẹ́gun Adéoyè, I'm not using it. Anybody create that account, it is a fake ni.
Then tó bá máa di 12:20, ẹ máa rí wa wò lórí YouTube live and direct.
Before 12:20, I go. You will see us lórí abẹ́yẹfò.
Ògo rẹ ò ní wọ mi.
Your glory will not enter into jail.
Àṣẹ fẹ́ jábọ́.
Authority wants to come.
Gbé ọwọ́ ẹ méjèèjì sókè.
Lift your
Ẹ̀yin tẹ́ wọn lé, kí ló fẹ́ kọ́lọ́run ó ṣe fún ẹ?
People at home, what do you want God to do for you?
Sáré máa béèrè.
Quickly. Ask.
Olùṣọ́ àgùntàn ṣe sọ́tọ̀ mi wá, the director of the admin, please.
Pastor Ṣeun Ṣótọ̀míwá, director of the admin.
Ẹ gbàdúrà ní Ayat aloya time ní ó kù ìṣẹ́jú kan pé ta fẹ́ lò.
It remains just only one minute.
Ẹ gbàdúrà kẹtẹ sórí ọ̀fẹ́ street.
And share the grace.
Ṣùgbọ́n ká tó ṣe ọ̀fẹ́ gbọ́ mi, a máa pàdé níjọ́ Sunday.
Before we are going to meet on Sunday.
Kí ni mo pe theme wa? You can do it again.
What is the theme? You can do it. O lè ṣe é, o tún lè ṣe é
Ẹ o tún lè ṣe lẹ́ẹ̀kan sí.
lẹ́ẹ̀kan sí.
You can do it again.
O tún lè ṣe lẹ́ẹ̀kan sí.
Ẹ o ní theme wa.
That's our theme.
You are blessed in the mighty name of Jesus.
Olúwa bùkún fún yín lórúkọ
Aago 12 náà la máa lórí afẹ́fẹ́ níjọ́ Tuesday, níjọ́ Sunday.
On Sunday.
Lẹ́ni ẹ máa bá a ṣí ẹ jẹ́ káwọn èèyàn rí wò dáadáa. Ẹ fi sórí watch list yín.
Let people watch.
Ìròyìn ayọ̀ máa wọnú ayé ẹ.
Good news enter into He will pray for us and then share the
Bàbá yìí máa gbàdúrà fún yín, á dẹ̀ sórí ọ̀fẹ́.
Ní orúkọ Jésù.
Amen.
Àmì yẹn kéré. Ní orúkọ Jésù.
Amen.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Mo gbàdúrà fún yín ní orúkọ Olúwa, ọ̀rọ̀ kó di ayọ̀. Bíbélì wípé bí ìwọ bá nígbàgbọ́ bí wórógbìn mustadi, ìwọ yóò sọ fún òkè pé kó ṣìdé. Tábàárí gbogbo òkè ìṣòro nínú ayé rẹ àti rẹ, tábàárí gbogbo òkè ìṣòro ìgbèsè, promise and fail, àìríjẹ àìrímu, ní orúkọ Jésù, mo ní kó ṣìdí lónìí. Gbogbo ohun tó ń pa ẹlẹ́kún ní kọ̀kọ̀ yẹn tí ò lè bá ẹnikẹ́ni sọ, ní orúkọ Jésù, ọ̀run kó yanjú ẹ̀ lónìí. Kristi sọ pé ó ní gbogbo agbára ní ayé yìí ni a ti fi fún mi. Kò sọ méjì tá à ń lò ń bí bí kò ṣe orúkọ Jésù. À ń nígbàgbọ́ nínú orúkọ yẹn, orúkọ yẹn ní orúkọ Jésù, mo ní kó sọ̀rọ̀ ẹ̀ dayọ̀. Gbogbo òkè ìṣòro ayé ẹ ní orúkọ Jésù, mo ní ó máa di pẹ̀tẹ́lẹ̀. O ò ní rí dààmú, o ò ní rí wàhálà, ògùn ò ní jẹ́ ẹ́, olóore máa wá rí o, aláàánú máa wá rí o, ọkàn ẹ máa balẹ̀. Nínú oṣù kẹfà yìí, oṣù yìí ni áńgẹ́lì Gabriel yẹn sọ̀kalẹ̀. Oh my God, ní orúkọ Jésù, áńgẹ́lì tí máa ń jẹ́ ṣàyè ó máa bẹ̀ẹ́ wò. Orí bẹ́ẹ̀ kò yí padà. Ògo fọlọ́n lókè ọ̀run. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti bàbá, ìdápọ́tà àwọn èèyàn mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé, kò ní fi wá sílẹ̀. Ìyanu á ṣẹlẹ̀ nínú ayé wa. Orí bẹ́ẹ̀ kò yí padà. Jésù Kristi Olúwa wa.
Ẹ jọ lẹ́ẹ̀kan sí ká tó kálíà méje a ṣe wà lórí afẹ́fẹ́.
We share that seven hallelujah.
Ẹ̀yin tẹ́ ràn wá lọ́wọ́ fún mi ní sọ pé ẹni Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
You that are helping us. The Lord will also help you.
Lọ́ba ní ẹ jọ̀ọ́, mo fẹ́ rí àwọn comment tẹ́ bá rí àwọn tó bá kù sí ní tèmi, ẹ jẹ́ ká gbọ́.
Yes, I want to see your comment.
Ìtẹ̀rí wò lẹ́nu lẹ́ máa wò lọ. Kò ní sí pé network yẹn fail mọ́.
What you watch today is what you'll be viewing.
Àtúntì lọ ní sí next level.
We have moving to the next step.
Àdẹ̀wò after viewer.
We are not after òwòrán.
Bó bá jẹ́ 100 yẹn tó jẹ́ àwọn tó máa wò dáadáa tó dẹ̀ máa rí ìyanu, ó máa rí ìyanu lórúkọ Jésù.
It's people that will watch it and you receive a miracle.
Orí òkè Asọ̀dá Ọ̀làwà yìí.
We are on Asorodayo Mountain.
Ọ̀yọ́ State wọn ò tí ì fi ààyè sílẹ̀ fún láti ṣe ìsìn.
Oyo State is not giving us chance to worship.
But wọ́n kọ̀ fàyè sílẹ̀ pé 10 gathering àbí àtàmì náà, but life làwọn ń ṣe bí láti bàtà ti March yẹn.
But they give us ìpéjọpọ̀ mẹ́wàá mẹ́wàá.
Nígbà tí sì bá bẹ̀rẹ̀, á padà sí 11:31.
We go to
Ṣùgbọ́n tó bá fẹ́ wá kí n pray fún ẹ ní orí òkè Àsọ̀dá, O fẹ́ wá fún counseling.
If you want me to pray for you, You want to come for
Tó o bá mọ orí òkè yẹn, Ìbàdàn la wà, Ọ̀yọ́ State.
Ìbàdàn, Ọ̀yọ́ State. Ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ibikíbi tó ti ń bọ̀, bóyá lọ́nà Ìjẹ̀bú Òde, Tó bá ti dé odò ọ̀nà kékeré.
Along Ìjẹ̀bú Òde. Get to odò ọ̀nà kékeré.
Sọ fún ọlọ́kadà pé òun lọ sí orí òkè Àsọ̀dayọ̀.
Tell ọ̀kadà Going to Asorodayo Mountain at Arapaja.
Ní Arápájà. Wọ́n á gbé ẹ débẹ̀ ní Àbá Olúwe.
They will bring you here at Aboluwo.
Tó bá bọ̀ láti ọ̀nà Ìwó Road ní Mọ̀lété ní ibi tí mo fẹ́, ibi tó wù mí tí mo fẹ́ kó gbà wọlé, mo sọ fún ẹ yìí.
If you are coming from Iwo Road, Malete,
Tàbí mo látọ̀nà Àpáta.
That's the place I want you when you are coming from Àpáta.
Ìwọ link sí Akala Expressway Ní ibi Arápájà junction yẹn.
Link to Akala Express Road. At Arapaja Junction.
Sọ fún ẹ ní ọlọ́kadà wípé orí òkè Asọ̀dayọ̀ Along Asunlẹ̀ Road.
Tell any Okada man there, I'm going to Asorodayo Mountain. Along Asunlẹ̀, lọ́jọ́ ọ̀nà Asunlẹ̀.
Ẹ ní Arápájà.
At Arapaja.
Ọlọ́kadà yẹn máa gbé ẹ débi orí òkè yẹn gangan.
That Okada man will bring you to the
Àjọ̀dún orí òkè yẹn yẹ kó jẹ́ ọdún 6 ló yẹ ká ṣe ní June 12 yìí.
Anniversary of that mountain Supposed to have it this June But because of the law, mi ò ní Ọ̀tá àwọn ìjọba.
But torí pé àkókò òfin tó wà lákòókò yìí, I will never be enemy of government. Government enemy.
Yes,
Torí la ṣe ní ṣe ọ̀dọ̀ àwọn ọmọ aláìníyàrá láti máa ṣe.
I want to
Kẹ́nikẹ́ni máa sọ òkè níjọ́ Sunday, Tuesday àbí Friday kó o fẹ́ ṣàdúró pẹ̀lú wa o.
Friday, Friday, don't come.
Wàá bá ṣe ní gbangba lórí òkè ní àti tilẹ̀kùn orí òkè.
You meet We've locked our Problem of the world will not overcome You will see all those pictures when we observe it.
Ogun ayé ò ní borí wa. Ẹ wá rí o máa rí àwọn fọ́tò ẹ̀wò mọ́ta bá ń ṣe pẹ̀lú àwọn aláìníyá. Bàbá yẹn ṣe tẹ bàbá kan ní o máa fún wa lódìdí màlúù kan, Ọlọ́run dẹ̀ máa ràn wọ́n lọ́wọ́.
One of our fathers said it was a cow.
Ó lọ máa fún wa ní màlúù kan fún wa máa kápá fáwọn nípa Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́.
A whole cow, a big cow. God will help you.
Ìyá kan ti gbé rice kan, rice tá máa fún àwọn, ó dà kó tó wà lọ́fíìsì mi. Rice náà ti wà lọ́fíìsì mi. Gbogbo ẹ̀yẹn àwọn kan náà wà náà tí mo sì máa kọ sí ní pé kán ràn wá lọ́wọ́. Àwọn aláìníyá yẹn la fẹ́ ṣe pẹ̀lú ẹ̀fọ́ àtọ́gbà ẹ̀wọ̀n sún wọn.
Celebrate it with the Widows and
Ọlọ́run máa kọ́ wá lẹ́rìn ayọ̀. Tó náà tó bá di next year, àjọ̀dún ọdún 7, May 1 ní òun tó máa bà yẹn jẹ́.
7 Nothing will The Lord will be with us.
Ọlọ́run máa wà pẹ̀lú wa. Ṣùgbọ́n níjọ́ Sunday, láago 12, a máa wà lórí live náà ní Fìtílà Ọlọ́run church headquarter.
But on Sunday, by 12 we will be live and direct at Fìtílà Ọlọ́run Church headquarters.
Branches wa pọ̀ gan, ṣùgbọ́n headquarter wa láti máa gbé live and direct yẹn jáde.
Our branches are many. But our headquarters, that is where we want to have the
Ẹ lágbára Ọlọ́run, láago 12.
By 12 Ẹ fẹ́ wá wa wá.
Tó bá fẹ́ visit wa náà níbẹ̀ náà, Akala Expressway yẹn.
Akala Expressway.
Ẹ o tó bá ẹ bá bẹ́ẹ̀ tó bá anywhere àgbẹ̀pọ̀ lọ ṣọ́ọ̀ṣì Fìtílà láti nígbà yìí lọ ṣọ́ọ̀ṣì Fìtílà, wọn á lead ẹ débẹ̀.
From anywhere, tell them you are going to Fìtílà Church.
Ọlọ́run ti fún wa lógo.
People will lead you there. God has given us a glory.
Àdẹ̀ ṣiṣẹ́ pé kí ògo yẹn ó bàjẹ́.
We are not working that that glory should spoil.
Èèyàn tí ò èèyàn tó lórúkọ ní ẹ̀ tí àtàbùkù máa ń wá kiri.
Somebody that have a glory that a problem will also look.
Òun la ṣe la ṣe ń àṣìṣe.